Gbé ọ̀gá bàbá lónìí, gba ọpẹ́ wa. Olúwa, tún ìdílé wa ṣe. Ọlọ́run, mú ayọ̀ padà wá fún wa ní àlàáfíà. Jẹ́ a lè ṣe ọ̀rẹ́ ara wa ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ké hallelujah o. Ẹ ké hallelujah dáadáa o. Ẹ ra àánú gbà o. Ẹ jókòó. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lónìí lórí tọkọtaya ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́, tọkọtaya ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́, a friendly couple, a friendly couple. Amos orí 3 ẹsẹ̀ 3, ó ní àwọn méjì yóò ṣe lè rìn pọ̀ bí ò bá jẹ́ pé wọ́n bá rẹ́. Ènìyàn méjì tí wọ́n rẹ́ ní a lè ṣe ọ̀rẹ́ ara wọn. Nínú Oníwàásù orí 9 ẹsẹ̀ 9, ó ní máa fi ayọ̀ bá aya rẹ gbé tí ìwọ ti fẹ́ ní gbogbo ọjọ́ ayé asán rẹ, tí ó fi fún ọ lábẹ́ oòrùn ní gbogbo ọjọ́ asán rẹ, nítorí èyí ni ìpín tìrẹ láyé yìí àti nínú làálàá tí ìwọ ṣe lábẹ́ oòrùn. Ẹ dákun, mélòó lè rà tọ́já bọ́ látòrí igi tó lòun fọ́ yánnayànna? Mélòó láyé yìí gan? Ayé tí òjò ṣẹ́jú kan lọ tọ́lọ́ Ọlọ́run yá wa lónìí, kí ló tà ló dáadáa? Kí ló lè fà á tó fi jẹ́ pé àwa àtọkọ wa ìjà ṣáá lámọ̀jà? Ọjọ́ mélòó la fẹ́ lò láyé? Ṣé àtòríkà lè bá àpẹ́ láyé alọ̀dá ẹ̀wù rin? Ẹ̀yin ọ̀mọ̀ pé ẹ̀wù rin ni ó lu ẹlẹ́wùgbó. Wàhálà àdílé ó lè pààyàn lójijì. Ẹ jẹ́ á fúnra wa ní ìsinmi, ẹ jẹ́ á fúnra wa lálàáfíà. Ẹ má jẹ́ ajá mọ́. Ọ̀rẹ́ ló yẹ kí tọkọtaya máa ṣe, kò yẹ ká máa jà. Àìnírònú ní ń fà á tá a fi ń jà lórí nǹkan tí ò tó nǹkan. Bá a bá sì jà torí pé kò sí arẹ́mọ́jà, ṣùgbọ́n síbẹ̀ náà kò gbọ́dọ̀ sí ajàmọ́ rẹ̀. Bá a bá sì wàá jà, kò yẹ kó di ọjọ́ kejì kó tó parí. Bó sì yẹ kí tọkọ-tìyàwó rí nìyẹn. Ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí, gbogbo ènìyàn ni mò ń bá sọ, àti ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lọ́kọ, tẹ́ ẹ̀ tí ì láya, àtẹ̀yin tẹ́ ẹ̀ wà nílé ọkọ, àtẹ̀yin tí ẹ wà láàyè ara yín tó jẹ́ pé bọ́yẹ̀ ti lọ́kọ rí, tẹ́ ẹ bá máa padà lọ́kọ, ẹ fi àwọn ọ̀rọ̀ wọ̀nyí sọ́kàn. Àtẹ̀yin opó tí ẹ ò tí ì, tí ọjọ́ ò tí ì lọ lórí yín, tẹ́ ẹ bá máa padà lọ́kọ tàbí láya, ẹ fi àwọn ọ̀rọ̀ yìí sọ́kàn wípé ìwà wa ló ń fa wàhálà. Tá a bá máa jà, tá a bá sì jà, alright, kò yẹ kó di ọjọ́ kejì. Éfésù orí 4, ẹ̀ máa kọ́lẹ̀ ní ẹsẹ̀ 26 àti ẹsẹ̀ 27, ó ní ẹ bínú, ṣùgbọ́n ẹ má ṣẹ̀ o. Ẹ má ṣe jẹ́ kí oòrùn ọwọ́ bá ìbínú yín. Tọkọ-tìyàwó ń bínú sùn lórí bẹ́ẹ̀dì kan náà, wọ́n ń kọ̀yìn síra wọn. Ẹ má jẹ́ kí oòrùn ọwọ́ bá ìbínú yín. Ẹ má ṣe fi àyè sílẹ̀ fún èṣù. Àwa là ń fa àyè lẹ̀ fún èṣù. Ẹ gbọ́ mi, ògiri tí ò bá ti lanu, aláàmù aláǹgbá kò lè wọbẹ̀. Kì í ṣe èṣù ló ń dalé wárú, àwa ni. Bá a bá sì wá sọ pé èṣù ni, àwa náà lèṣù ń lò. Tẹ́ bá ti ń wá èṣù, ẹ wá sọ́dún ènìyàn. Ènìyàn náà lèṣù, èṣù lènìyàn. Tá a bá sọ pé èṣù ló ń dalé wárú, well, àwa lèṣù ń lò torí pé Èṣù ò lágbára láti fipá mú ènìyàn àyàfi ẹni tó bá jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún un. Ǹjẹ́ mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n lágbára gan Jésù lọ? Ẹ fi ọkàn o, ẹ jẹ́ kó yé yín tí mò ń sọ ni pé èṣù ò lágbára láti fipá mú yẹn, ọlọ́pàá lágbára láti fipá mú ẹ. So àwọn ọlọ́pàá gan lágbára Jésù ló. Gbogbo ń tàn tí ìmẹ́sù lọ́rùn, èṣù ni, èṣù ni. Ọkọ ìyàwó nù lé torí pé ìyàwó travel láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọkọ ọmọ ọ̀dọ́ rẹ̀ mọ́lẹ̀, ọ̀ ń bá sùn, á mú ó lẹ́sù ni. Pásítọ̀ ń bọ́ ọmọ ìjọ sùn, á bí lè gbà sírí tú pé ó lẹ́sù wá jẹ́, ó lẹ́sù ni. Akẹ́ evangelist mọ́bìnrin olóbìnrin, ó lẹ́sù ni. Àṣẹ̀sù tó bá yẹ pé èṣù bá ní ló lè ṣe gbogbo nǹkan yẹn, ó yẹ kéṣù ó ti lè payé rẹ́, ó yẹ kéṣù ó payé rẹ́ gan. Gbogbo ń tẹ̀ tí mẹ́sù lọ́rùn kì í ṣèṣù àwa ni. Sẹ́yìn mọ̀ pé afẹ́fẹ́ ìṣẹ̀wọ̀n àyàfi tẹ́ ẹ bá fẹ́ nu bọ́ọ̀lù tàbí nu táyà. Sẹ́yìn mọ̀ pé ọlọ́pàá ò lè dá èṣù mú? Ìwọ tó ṣe ń tí ọ̀dà lọ́lọ́pàá máa mú. Nígbà tí wàhálà bá dé, tá a bá sọ pé èṣù ni, níbo lèṣù ọ̀hún wà? Àwọn kan wà tí ní máa parọ́ mẹ́sùn gbogbo ọjọ́ ayé wọn. Ńgbà bá dẹ̀dẹ̀ bodè ọ̀run náà, táńgẹ́lì bá bí wọ́n lè rè wọ́n, because ààyè ẹrù ẹ wò, ààyè ẹsẹ̀ rẹ wò, gbẹ́rù ẹ kalẹ̀, jẹ́ àtú wò. Ńgbà bá máa tú ẹrù ẹlòmíì wò, tá a bá rí irọ́ funfun náà tàbí irọ́ súnà, táńgẹ́lì ni, ah, bó o lè ṣe dé inú ẹrù rẹ, ìwọ ọmọ Ọlọ́run, tó o tún sọ pé èṣù náà ni, wọ́n nìkan lọ pèsè wá. Nígbà tí èṣù bá dé, yọ ọmọ bí ọ léèrè ibi tó ń wà, irú aṣọ tó ń wọ̀. So ẹ jẹ́ ká gbà pé àwa ni. Ó dijọ́ tí a bá pe ara wa lórúkọ tí Olúwa pè wá, ó dijọ́ a bá rí ara wa ká tó lè ṣàtúnṣe, ó dijọ́ a bá ṣàtúnṣe kọ́rọ̀ wọ́n tó lójú ká tó lálàáfíà. Tá a bá ń ti ìṣòro ìdílé wa sí ọ̀dọ̀ ọkọ wa, tàbá bá ń tì sí ọ̀dọ̀ ìyàwó wa, a ní ní solution láìláì. O gbọ́dọ̀ wò pé ipa wo ni èmi kó nínú wàhálà tó wà nílẹ̀ yìí. Ó dìgbà tá a bá yọwọ́ wa kúrò nínú ìṣòro tó wà nílẹ̀ látò mọ ibi tí ìṣòro kù sí. Ẹ̀yin ará, Rome orí 6, Rome orí 6, mọ́ka ẹsẹ̀ 16. Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ṣe, ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọràn sí òdodo. Ṣẹ̀gbọ́n báyìí, àwa là ń jọ̀wọ́ ara wa sílẹ̀ fún èṣù láti lò. Ìyàwó tó ń wo ọkọ rẹ̀ lójú lèṣù fẹ́ lò. Ọkọ tó gba ìyàwó ẹ̀ létí, èṣù lò ni, òun náà lèṣù lò. Ẹ gbọ́ mi o, kò sí ohunkóhun tó lè ṣẹlẹ̀ nù lé wa àyàfi tẹ́nìkan nù wá bá fààyè gbà. Now, tí ìdílé kan bá ń tòrò, ẹ gbọ́ o, àwọn méjì tí wọ́n wà ní ìdílé yẹn, ẹnìkan nu wọ́n gbà kẹ́nìkejì máa yan jẹ ni. Tí olówó bá jẹ́ òru gan, tí ìwọ̀fà bá jẹ́ agùnmọ́tẹ̀, ebè tí wọ́n bá kọ láàárọ̀ kporo ẹ̀yìn ní ìtúkà lọ́jọ́ alẹ́. Eléyìí fẹ́ claim right, ọkọ ń claim right, ìyàwó ń claim right, ilé a máa gbóná ni. Àwọn ọmọ yín ló dẹ̀ máa suffer ẹ̀, because wọ́n ní ibi tí erin méjì bá ti jà, koríko ni ó jìyà rẹ̀. Ẹ jẹ́ á ronú ọjọ́ ọ̀la. Ẹ jẹ́ á ronú táwọn èèyàn máa sọ nípa wa nígbà tá a bá sí ń bẹ̀ mọ́. Kí ni testimony tí ó wà lẹ́nu àwọn èèyàn? Ẹ ronú sọ̀rọ̀ ayé yín. Ọjọ́ mélòó la lò láyé tá a fi wá ń ṣe wọ́nranwọ̀nran báyìí? Ẹ má jẹ́ ajá mọ́. Jacob orí 1 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 16. Kí ẹnikẹ́ni tí a dán wò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run lè àti dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù lè à ń dán wò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ, tí a sì tàn án jẹ. Ṣẹ̀gbọ́n báyìí, ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún, á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ náà nígbà tó bá sì dàgbà tán, á bí ikú. Kí a má ṣe tàn yín jẹ, ẹ̀yin ará mi olùfẹ́. Lẹ́fù mẹ́ta lẹ̀tàn: ẹni tí ń tàn yàn, ẹni à ń tàn, àti ẹni tí ń tàn rẹ̀.
Sẹ́rí ẹni tí ń tàn yẹn yẹn, ó mọ̀ pé ó ń tàn yẹn, bẹ́ẹ̀ ni à ń tàn ò tiẹ̀ mọ̀ pa ń tàn o. Ẹni tí wọ́n ń tàn rẹ̀ ló burúkú jù. Olórin kakọrin ó ní mìíràn tàn ra mi jẹ, mìíràn ṣàṣedànù, mìíràn bá tara mi tì, mìíràn gbógun ti ra mi. N tá n ṣe nù lẹ́nu, à ń tara wa jẹ, à ń ṣàṣedànù, à ń bá tara wa jẹ, à sì gbógun ti ra wa. Why? Ìmùlẹ̀ lọ̀rẹ́, covenant. A sì gbọ́dọ̀ dalẹ̀ ara wa gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Wọ́n ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pa ọ̀rẹ́. Bí tọkọtaya yóò bá jẹ́ ọ̀rẹ́ ara wọn, ó gbọ́dọ̀ bẹ̀ látòrí nǹkan méje tí mo fẹ́ sọ ẹ̀. One, irú ẹni tó jẹ́, find out. Ta ni mí? Ẹlòmíì ọmọ rẹ̀. Ẹni tó jẹ́ yẹn ni ó determine bí ilé ẹ ṣe máa rí. Irú ẹni tó jẹ́ ní ọ̀sán bí ilé ẹ ṣe máa rí. Tó o bá jẹ́ olórí gbígbóná, kì í gbọ́ kì í gbà, ilé rẹ̀ ò lè tòrò. Tó o bá jẹ́ ẹnìkan tó jẹ́ pé kì í lísìn sẹ́nikẹ́ni, ilé rẹ̀ ò lè tòrò. Tó o bá jẹ́ ẹni tó jẹ́ pé kò sẹ́ni tó lè bọ́ ọ sọ̀rọ̀, mo sì máa tẹnu mọ́rọ̀ yìí. Tá a bá rí ẹnikẹ́ni tó ti bọ́ ọ̀rọ̀ ayé ẹ̀ débi pé kò sí ẹni tí gbọ́ràn sí lẹ́nu, irú ẹni bí ò lè pẹ́ kú. Bájá bá ń sẹ́wọ́n, ó yẹ kó mojú ná. A ní sẹ́ràn sẹ́ràn, a máa lẹ́ni tí jẹ́wọ́ fún. Ọ̀daràn, ìwọ ló ṣe nǹkan ọ̀sẹ́. Ẹlòmíì tó wá ọ̀sẹ́, onírárá. Ẹlòmíì tó wá ọ̀sẹ́. Ọ gbọ́dọ̀ lẹ́nìkan tó jẹ́wọ́ fún. Ẹnìkan gbọ́dọ̀ wà tó máa bẹ̀rù. Tí ẹ bá jẹ́ ọkọ nínú ilé, tí ìyàwó rẹ̀ agbára ìyàwó rẹ̀ ọ̀ka, kì í gbọ́ràn sí ìyàwó ẹ̀ lẹ́nu, ó yẹ kí ọkọ ìyàwó ní ẹnìkan tí ìyàwó ẹ̀ lè fẹjú ẹ̀ sùn, tí ó sì pé tàtúnṣe ó sì wà. Ẹnikẹ́ni tó bá ti bọ́ ọ̀rọ̀ ayé ẹ̀ débi pé kò bẹ̀rù òbí tó bí, kì í gbọ́ràn sí pásítọ̀ lẹ́nu, kò bẹ̀rù ẹnikẹ́ni, kò respect anybody, ẹ fi ọkàn ọjọ́ ọkú ń tọ̀, ó ti súnmọ́. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí ìyàwó, tá a bá parí ọ̀rọ̀ tí ó yẹ ká rẹ̀ ń tá a lè fọ̀rọ̀ ẹ lọ, tí ó sì pè ọ́, tó sì kúnlẹ̀, tí ó dẹ̀ tàn án bẹ́ẹ̀. But irú ẹni tó jẹ́ ní òpinnu irú ìdílé tó máa ní. Tó bá ti jẹ́ èèyàn burúkú, ìdílé burúkú ló máa ní. Tó bá ti jẹ́ olórí gbogbo èèyàn, olórí gbogbo òdílé náà ni ó gbé dìde. Ìyàwó rẹ̀ ò lè gbádùn ẹ. Àwọn kan wà àgbákò ní án, àgbákò orí edé, ìyàwó wọn ò lè gbádùn wọn. Ángàn ọ̀gbádùn ara wọn. Sọ̀sọ̀ǹgì fojú ọmọ ẹ̀gá wòrán, àbọ̀ntọ̀rí ojú ọmọ ọlọ́mọ, ángàn ọ̀gbádùn fúnra wọn. Sẹ́ńtì ọ̀gbádùn fúnra ẹnu ara rẹ̀ tó nǹkan máa sọ pé mi ò gbádùn o. Èèyàn ń jáde lẹ́nu ẹnìkan pé mi ò gbádùn o, mo ya wèrè gan o. Ṣerú ẹni bẹ́ẹ̀ yẹn wá ní ẹnìkan ọba gbé. Then ìkejì, tí ẹ bá jọ̀rẹ̀ ara yín, ó tún dúró lórí irú ẹni tó fẹ́. Tẹ́nìkan bá ń gbé òkè, tẹ́nìkan rẹ̀ lẹ̀, kò lè sálàáfíà. Ẹ̀yin lẹ wá sí ètò ìbáyìí, lẹ wá sí sẹ́mínà, ẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run. Ẹnì kejì yín tí ò wá, ó ní ọmọ adalérú, kọ̀sọ́gbọ́n tá a fẹ́ dá sí. Bí tọkọ tìyàwó tí wọ́n bá wọ inú ẹgbẹ́, tí ìyàwó wọ ẹgbẹ́ alájẹsẹ́kù, tọkọ wọ ẹgbẹ́ alájẹtán, yọ ọmọ tán náà ni, because agbára negative power ó strong ju positive lọ. Ṣùgbọ́n ní ìdí méjèèjì láti papọ̀ kí nǹkan ó lè ṣeé ṣe. Torí náà irú ẹni tó fẹ́ ni ó tún pinnu bọ́yá ẹjọ́ jí ọ̀rẹ́ ara yín. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, gẹ́gẹ́ mo sọ fún ọ̀rẹ́ ara wa ló yẹ ká máa ṣe o. Ṣùgbọ́n ewúrẹ́ kò sọ pé òun ọ̀sọ́ máa àgùntàn o. Àgùntàn ló ní ìyá tóun kò bí dúdú o. Irú ẹni tó fẹ́. Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14. Sẹ́rí ó ní ká má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Ó ṣe mí láàánú. Ẹ jókòó, ẹ̀gbọ́n tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ yìí ń dùn mí gan. Pásítọ̀ ni mí, mo dẹ̀ jẹ́ agbaniníyànjú nípa ọ̀rọ̀ ìgbéyàwó, marriage counselor. Ṣe rí àwọn ìṣòro tí à ń dojú kọ púpọ̀ jù, ó dúró lórí àwọn ènìyàn tó fẹ́ ìyàwó tàbí tí wọ́n lọ́kọ kí wọ́n tó mọ Ọlọ́run. Ó ń dùn wá gan, ó ń dùn wá. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe àṣìṣe nígbà àìmọ̀.
Ojú ti wá là báyìí, ogun wá dé, agbára ọ̀ka mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ jókòó yìí, á rí àwọn ọ̀pọ̀lọpọ̀ yín tí ó sọ pé, ah, ìbá jẹ́ pé mo mọ̀ ni, ká sọ pé mo ti mọ Kristi ni, ká sọ pé mo ti mọ Ọlọ́run ni kí n tó gbéyàwó, ẹni tí mo fẹ́ kọ́ ni n bá fẹ́. Torí pé ó máa ń yáwú ni, kì í yá fà. Ọ̀rọ̀ gbéyàwó ọ̀rọ̀ tó le ni, tá a gbọ́dọ̀ fi ọwọ́ tó le mú. Ṣùgbọ́n torí pé a ò mọ Ọlọ́run, a ò gbọ́ wàásù, ayé ló ń darí wa, èṣù ló ń darí wa, ibi tá fẹ́fẹ́ fẹ́ wa sí náà lábára wa. A kàn rí i pé létà làwa ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé Jésù ń táyé èèyàn ṣe, ayé tó ti fẹ́ bàjẹ́ tán. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Kristi. So ìṣòro tá a ní nìyẹn. Bíbélì wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo ṣe? N tí wọ́n ń dùn mí jù ni pé ìyà yìí, pàṣán ìyà yìí, orí ẹ̀yin obìnrin ní gbó mọ́ jù. Torí pé onípẹ̀tì mọ́tò lọkùnrin, àbílọ́kíá. Tí wàhálà bá wà nínú ilé, ọkọ lè jáde fún ìyàwó ẹ̀, ìyàwó ò lè jáde fọ́kọ bẹ́ẹ̀ yẹn, ìyàwó ò lè jáde fọ́kọ. Tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin tọkọ-tìyàwó, nígbà táwọn èèyàn bá parí rẹ̀, wọ́n á ní kíyàwó bí ọkọ ẹ̀. Ẹ lè gbọ́ kán sọ pé kọ́kọ́ bẹ̀ ìyàwó, wọn sábà sọ bẹ́ẹ̀. Àánú ẹ̀yin obìnrin máa ń ṣe mí, ẹ̀yin lọmọ ọlọ́mọ táwọn kan ránṣẹ́ dé tòrutòru. Mo gbàdúrà fún pé lórúkọ Jésù, bí mo ṣe ń sọ̀rọ̀, gbogbo òṣòro tó bá wà nù ìdílé yín, Ọlọ́run yóò bá wa ká kúrò. Tó irú ẹni tó fẹ́ tó máa pinnu bẹ́ẹ̀ bá jẹ́ ọ̀rẹ́ ara yín. Ìkẹta, ó ní pé kó fẹ́ ẹni tọ́lọ́run yàn. Sẹ́yìn pé ẹ̀yin ọ̀dọ́ ẹ máa gbọ́ o, ẹ gbọ́dọ̀ fẹ́ ẹni tí Ọlọ́run yàn. Ẹ lọ fẹ́ ẹni tí Ọlọ́run yàn. Ẹ̀yin ọ̀dọ́ ẹ gbàdúrà dáadáa o, ẹ gbàdúrà dáadáa o, má fẹ́ fẹ́ kú fẹ́ o. Tó bá lọ fẹ́ ẹni tí ó yẹ kó fẹ́, làálàá lọ máa ṣekú. Tó bá lọ fẹ́ ẹni tí ó yẹ kó fẹ́, ẹ ń bá ti ṣìyàwó fi ọ̀gbọ́n, ẹ ń bá sí ọkọ ní kò ní làákàyè o, kò sì lé lálàáfíà o. Ó yẹ kẹ́ ẹ fẹ́ ẹni tọ́lọ́run yàn. Ẹ gbọ́dọ̀ gbàdúrà débi kọ́lọ́run ó lè yàn fún yín. Ẹni tí ó bá lè gbàdúrà débi kọ́lọ́run ó yàn fún, kò tí ì tó yàwó ní. Àìkàn déédéé wọ̀ rárá ní ṣọ́ọ̀ṣì ẹ̀ káyànyàn káyàn ẹni tí mo fẹ́ fẹ́ ni rárá o. Wọ́n ní awọ̀lú pàrà yan ọkọ pàrọ̀, ìyànkuyàn nírú wọn yàn. Ọ̀kan lè déédéé wọ̀bì kan, kọ̀kan déédéé sọ pé ah, ẹni ìwú mi ẹ̀ ojú lóge, ọkàn wojú ẹ̀ lásán, ọmọ tó wà nú ẹ̀ ni. Ntọ́ wà nú ló ṣe pàtàkì sí ntọ́ wà lójú. Ojú lè ṣe référéfé ẹ̀ sínú ẹ̀ mọ́ bẹ́ẹ̀, sínú rẹ̀ mọ́ ṣèṣe tìmùtìmù tó kẹ́gbẹ́ dànù ni ọmọ wa tí ó hù la fi ń pe marriage ní black market. O ò lè tí o ò lè rí tán. Ó dìgbà tó bá délé, ẹ bá jọ délé lẹ́ẹ̀tọ́ mọ́rú ìgbéyàwó tẹ́ ẹ ṣe. Ẹ fi ààyè fọlọ́run kó yàn fún yín. Ẹ gbọ́ o, ẹ̀ ń tọ́ lọ yàn fún gan níṣòro. Dèpòdépò ẹ̀ ń tọ́ lọ́run ò yàn fún. Ádámù àti Éfà, Ọlọ́run ló yàn Éfà fún Ádámù. Síbẹ̀síbẹ̀ Éfà fún Ádámù ń ṣòro nínú ọgbà Ídẹ́nì. Bó ṣe wà nìyẹn láti lẹ̀. Alright, tó bá jẹ́ pé agbára káká la fi ń gbolódodo là, ẹni tí ó wá jẹ́ lẹ́sẹ̀ ń bo ní ọ̀yọ́jú sí. Ẹni tó wá, ìwọ tó wá yàn yẹn kú yàn, tó fojú yàn torí pé ó fáyìn, ojú ẹ̀ dáa, sínú ẹ̀ dáa. Ọwọ́ adélé tán dẹbọ, ó di wàhálà. Ẹlòmíì owó lẹlòmíì rí lápò ẹnìkan lọ́wọ́ ẹnìkan tó fi fẹ́. Ẹ̀yin obìnrin, owó lẹ rí, owó lẹlòmíì rí, ó ní change lọ́wọ́. Brọ́dà rẹ̀ kan wà ní UK, ọ̀tán o, ọmọ ọba ni, background ẹ̀ dáa, olówó nílé wọn, ilé olówó ló ti wá. Tí mo sọ fún yín, ọlá mọ́ sí ló ń lé ẹni ẹ wà á mọ́ ti pa ìṣẹ̀dóhun àbùkù láláwìyé sọ, olówó ò nílé dolo síbódọ̀la, aláwìyé ló sọ bẹ́ẹ̀. Àwọn nǹkan wọ̀nyẹn ló fà á tọ́pọ̀lọpọ̀ fi sí aya fẹ́ sí ọkọ ní. Tẹ́ẹ̀bàjọ́ rẹ̀ ara yẹn, ẹ gbọ́dọ̀ yan ẹ̀ńtọ́ lọ́nà yàn. Bákan náà, ẹ gbọ́dọ̀ tẹ̀lé àwọn ìlànà ìgbéyàwó. Fún àpẹẹrẹ, ẹ wà ní church, ẹ̀yin ọ̀dọ́ ẹ máa gbọ́ òyìn tẹ́ wà ní church. Tẹ́ ẹ bá ti rẹ̀ ń tẹ́ ẹ máa fẹ́, bọ́yẹ̀ ẹ ti gbàdúrà, Ọlọ́run fi ẹnìkan hàn yín pé òní kẹ́ ẹ fẹ́, ẹ kàn lè dédé lọ bá kẹ́ ẹ máa toast ẹ̀. Rárá, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní church. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní church. Church tó bá ń ṣe bẹ́ẹ̀, àṣìṣe ni wọ́n ń ṣe.
Pásítọ̀ tó bá fààyè gba àwọn ọ̀dọ́ pé tí wọ́n bá ti ra wọn kán lọ́ mọ́ tó sí ara wọn, àṣìṣe ni wọ́n ń ṣe. Tí ń ṣẹlẹ̀ nínú ayé nìyẹn, má jàgbé wọ church. Church yàtọ̀. Orúkọ tá a pè church nínú èdè Gíríkì ńlá pè ní ecclesia. Ecclesia túmọ̀ sí called out people, àwọn tí a pè jáde. Inú ayé láti pè wá jáde, inú ayé láti ń ṣèṣekúṣe. A kì í ṣèṣekúṣe ní church torí pé àwọn tá a pè jáde ò ní church. So tá a bá dé church, a gbọ́dọ̀ kíyèsí pé gbogbo nǹkan tá a bá máa ṣe ó gbọ́dọ̀ yàtọ̀. So a gbọ́dọ̀ rí pé a tẹ̀lé àwọn ìlànà ìgbéyàwó. Kí ni ìlànà ìgbéyàwó? Tá a bá ti rí ìfẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ lọ sọ fún pásítọ̀ ni, "Dádì, mo lálàá, mo ríran, Olúwa bá mi sọ̀rọ̀ pé Sista Fúnkẹ́ ni kí n fẹ́ o." Alright, wọ́n á pè Sista Fúnkẹ́, wọ́n á interview Sista Fúnkẹ́, wọ́n á fọ̀rọ̀ wá lẹ́nu wò. Then wọ́n á wádìí bóyá Sista Fúnkẹ́ náà ò tí ì ní ẹnì kankan lọ́kàn láti fẹ́. Nígbà tí wọ́n bá discover pé Sista Fúnkẹ́ náà ò lẹ́nì kankan lọ́kàn láti fẹ́, wọ́n á mọ̀ bó ń ṣe pé àwọn méjì kò kì í Sista Fúnkẹ́, Brother Thomas ni ó lóun rí ìfẹ́ Ọlọ́run sí ọ, wọ́n náà lọ gbàdúrà, tó bá jẹ́ pé Ọlọ́run ni kò jẹ́ ká mọ̀. Pásítọ̀ ni wọ́n máa bá wọn tó. Pásítọ̀ gbọ́dọ̀ wà láàrin wọn tí wọ́n máa guide wọn. Ìtumọ̀ pásítọ̀ nìyẹn, guide, shepherd, shepherd. But àwọn kan wọ ewúrẹ́ ní wọn ìságùtàn, ewúrẹ́ sì rí ewúrẹ́ ìgbọ́ràn. Gbogbo ń tà ń sọ ìkò sí nǹkan kan tó kàn á ní kíni, á ní pásítọ̀ ní ọ̀sẹ̀ tí a máa bá mi dá sẹ́ńtì wọ́n fẹ́, kò sí wàhálà. Orí ń gbọ̀ bá yá, ńgbà ajá ẹ bá forí kómi ọmọ náà lé olówó ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé tí wọn bá jìyà àwọn ìgbọ́n wọn ì sì kẹ́kọ̀ọ́ lára àṣìṣe àwọn ẹlòmíràn. So pásítọ̀ ní ọba yìí tó, wọn á pè é papọ̀. Tẹ́nìyàn yẹn bá dẹ̀ ti rí ìfẹ́ Ọlọ́run sí ọ náà, á gbàdúrà fún ẹ̀ méjèèjì, ẹ bẹ̀rẹ̀ fẹ́ sọ̀nà yín. Pásítọ̀ mọ̀ pé ẹ̀ ń fẹ́ra yín sọ́nà nínú church. Gbogbo tí wọ́n bá pé kẹ́ ẹ máa ṣe lẹ́ẹ̀máa ṣe, ẹ̀ ní máa wára yín lọ sílé kádàwó àbánilòpọ̀ kó má bàa wáyé. Ẹ máa pàdé church, ẹ máa gbàdúrà, gbogbo tí ẹ bá fẹ́ sọ ẹ máa discuss ẹ̀ nínú church. Bá a ṣe ṣe láti jọ́ bí ẹ ṣe kó àwa ni mo ṣe ń kọ́ yìí, ìrere òtítọ́ n tó nípa ìgbéyàwó ni mo wàásù rẹ̀ fún yìí. Then ẹ dájọ́ ìgbéyàwó, ẹ ṣe ìdáná tó yẹ, ẹ dájọ́ ìgbéyàwó, ẹ dẹ̀ sì ìgbéyàwó ní church. Kì í ṣe pé báyọ̀ ẹ àsọ pé kẹ́ ẹ má lọ court o, ẹ lọ court, ẹ lọ sí registry, ẹ ṣe ti registry, ẹ ṣe engagement, ntọ́ bá yẹ kẹ́ ẹ san fóbi ẹ san. Lẹ́yìn ìgbà tẹ́ bá ṣe tán, tó bá yẹ kẹ́ ẹ ṣe church ẹ ṣe, ẹ lọ sí registry, tó bá yẹ kẹ́ ẹ ṣe fúnjọba, kíjọba ọmọ pé ẹ ń fẹ́ra yín, kán dẹ̀ fún yín ní certificate tìjọba, ẹ ṣe gbogbo ẹ̀ normally. Àwọn kan nù yín, ìyàwó àwọn ẹlẹgbẹ́, ìyàwó àwọn ẹlẹ́fẹ́, ẹ kàn fún ẹni, ẹ kàn fún olóyún náà ni. Bó ṣe àwọn nǹkan wọ̀nyẹn ló ń fa wàhálà. Nígbà tó fún olóyún tó jẹ́ pé ọkàn emergency ni ó délé ẹ tẹ tó fi nylon bag dirù wá, ẹ̀yin náà ti mọ̀ pé ìyàwó tá a fi jó fẹ́ ìran náà ni ó wò lọ. Wàhálà tó wà nìyẹn. Tẹ́ ẹ bá ṣe bó ṣe kẹ́ ẹ ṣe, ìwọ̀nba àṣòro lẹ máa ní nínú òdílé. Ìṣòro tẹ́ ẹ lè máa ní máa ṣe é yanjú, kì í ṣe ìṣòro tí yóò lọ́jú pọ̀ tí ó di yànkan-yànkan bá a ṣe ń rí lónìí táwọn èèyàn ń lura wọn, tí ń gúnra wọn lọ́bẹ, tí ń jóra wọn ná, tẹ́ ń léra wọn káàkiri àdúgbò yẹn ò dá, pàápàá jùlọ fẹ́ tí lọ church. Olúwa kó ràn wá lọ́wọ́. Sóńgbẹ́ bá ṣe gbogbo ìyẹn tán normally, ẹ dẹ̀ ṣe gbéyàwó, ẹ kó sílé ara yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ gbọ́dọ̀ ní òye èrèdí ìgbéyàwó. Ṣé ń gbọ́ mi o? Tẹ́ bá máa jọ́rìí ara yín, ẹ gbọ́dọ̀ ní òye èrèdí ìgbéyàwó. Number one, tá a bá lọ sí church lọ́jọ́ wedding, pastor máa sọ fún wa pé ìdí mẹ́ta la fi ń ṣègbéyàwó. Number one ni ìbánikẹ́gbẹ́ àti ìtùnú tẹ́nìkan máa rí lọ́dọ̀ ẹnìkejì. Ìyẹn ni pé ọ̀rẹ́ ara wa ló yẹ ká ṣe. Ìtùnú, ìbánikẹ́gbẹ́, ọjọ́ tí ọkàn wa bá kún kárẹ́ni sọ̀rọ̀ fún, ọjọ́ tínú wa bá dùn kárẹ́ni jó fún, ọjọ́ tá a bá níṣòro kárẹ́ni rò fún. Wọn ní a problem shared is a problem solved. Purpose àkọ́kọ́ tá a fi ń ṣe wedding nìyẹn, ká lè lẹ́nì kejì. Kò dára kí ọkùnrin náà kó nìkan máa gbé láríkà ní Bíbélì, èmi ó sì olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún. Then purpose kejì ó ní láti yànà àgbèrè sílẹ̀. Bẹ́ẹ̀ni, torí ara wọn máa béèrè fáwọn nǹkan kankan tó ò ní lè ṣe nítorí pé ọjẹ́ tọlọ́hun, ọjẹ́ tọlọ́hun là ń sọ yìí o. Ẹni tí ọjẹ́ tọlọ́hun á forí gbá, á fìdí kàn wàhálà rẹ̀ ńgbọ̀ bá wá dọjú alẹ́ wọ́n máa ràn á ní dànìdànì kì í bá ní lágbàlagbà àti kékeré ní tí í bá ní lọ. Gbogbo ń tọ́ fàárọ̀ ọjọ́ ayé ẹ ṣe ọmọ abéèrè lọ́ba dọjú alẹ́. So Tá a bá ti mọ èrèdí ìgbéyàwó, èrèdí kẹta òun náà nítorí ọmọ bíbí ìtàfin gbéyàwó nìyẹn. Wọ́n dẹ̀ sọ fún wa lọ́jọ́ yẹn, ẹ gbọ́dọ̀ jẹ́ kí yẹn máa rìn létí yín pé èrèdí ìgbéyàwó ó ní fún ìtùnú, láti yànà àgbèrè sílẹ̀ àti láti bí ọmọ nílànà Ọlọ́run. Èèyàn lè bímọ láì ṣègbéyàwó, èèyàn sì lè ṣègbéyàwó láì bímọ. Kò sí kankan tó dáa nínú méjèèjì. Ẹ gbọ́ mi dáadáa o. Ṣùgbọ́n tí a bá fẹ́ ṣe ohun tó yẹ, a gbọ́dọ̀ ṣègbéyàwó ká tó sọ pé a lóyún, a bímọ. Oyún ò wúlò àyàfi tá a bá rí nínú ẹni tá a ṣègbéyàwó fún. Then òmíràn ni lẹ́kẹ̀ ẹ la ìlànà ìfẹ́ sọ́nà kọjá, ìlànà ìfẹ́ sọ́nà mímọ́. Tẹ́ ẹ bá ń fẹ́ra yín sọ́nà, tẹ́ ẹ bá máa ní ọjọ́ ọ̀la rere, kò yẹ kẹ́ ẹ máa bára yín sùn nígbà tẹ́ ẹ wà lójú ọ̀nà. Ìṣe ayé ni, ìlànà ayé ni. Àná fẹ́ yẹ bẹ̀ wò, àfẹ́ débẹ̀ lẹ́ẹ̀kan, àfẹ́ tiẹ̀ wo bó ṣe rí, ẹ̀ sí ọ̀yẹ́ ká tiẹ̀ tọ́ bẹ́ẹ̀ wò lórí iná ká tó máa fi jẹun ni. Ìṣe ayé nìyẹn. A kì í bára wa sùn lójú ọ̀nà. Àwọn tí mò ń sọ yìí lọ́pọ̀lọpọ̀ wa ó ti dàrú nínú ayé wa, ìpìlẹ̀ wa ló bàjẹ́ tí gbogbo ẹ̀ fìdí yánkanyànkan. Oyún lẹ́lòmíì gbé wọlé ọkọ, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì ti sẹ́yìn bíi mẹ́ta mẹ́rin gan fún ẹni tó fẹ́ fẹ́ láì tí ì délé. Àwọn nǹkan burúkú wọ̀nyẹn ló fa wàhálà. Ọlọ́run ọba wa yanjú ẹ o. A gbọ́dọ̀ la ìfẹ́ sọ́nà mímọ́ kọjá. Bákan náà, a gbọ́dọ̀ ṣe ìgbéyàwó alárédè pẹ̀lú òfin, pẹ̀lú ẹ̀jẹ̀ àti pẹ̀lú ìwé ẹ̀rí tó dájú. Tá a bá lè ṣe àwọn nǹkan wọ̀nyẹn, ẹ rí i pé tá a bá tiẹ̀ wá kojú ìṣòro nínú ìgbéyàwó wa, ìwọ̀nba díẹ̀ ni, Ọlọ́run sì bá wa yanjú ẹ̀. Ẹ jẹ́ kí n pín ọ̀rọ̀ mi sí ọ̀nà mẹ́ta. Ẹ jẹ́ n sáré bá ń sọ lórí àwọn ìwà tó ń ba ọ̀rẹ́ jẹ́. Ẹ má gbàgbé ọ̀rọ̀ mi o, tọkọtaya ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́, a friendly couple, ọlọ́rẹ̀ẹ́ ara wa ló yẹ ká máa ṣe. Tí a bá ní kọ́ ọkọ essay lórí my best friend, ìyàwó ẹ ló yẹ kó mú. Ìyàwó tèmi, my wife is my best friend, is my best companion, is my tantalizer, is my everything. Jésù lẹ́yìn Jésù, ìyàwó mi ló dẹ̀ tún kàn. Are you getting me? Bó ṣe yẹ kó rí nìyẹn o, bó ṣe yẹ kó rí nìyẹn. Kò yẹ kẹ́ńtọ́ yẹ kó súnmọ́ tó súnmọ́ bí iṣan ọrùn kó wá jẹ́ ọ̀tá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ní ọ̀tá gẹ́gẹ́ bí ọkọ. Tẹ́ ẹ bá lọ́tá gẹ́gẹ́ bí ọkọ, ẹ lè fi rọrùn gbélé ayé náà. Tẹ́ ẹ bá ní ọ̀tá gẹ́gẹ́ bí ìyàwó, tẹ́ ń fura síra yẹn, ẹ lè fi rọrùn gbélé ayé. Ẹni tí òfin ní lọ́kàn balẹ̀ ọ̀fẹ́ kápẹ́ láyé náà. Ẹ má gbàgbé o. Apá kìíní, àwọn ìwà tó ń ba ọ̀rẹ́ jẹ́, máa sọ fún yín. Tó bá lè mú ìwà yẹn kúrò, ó rí pọ́ bẹ́ẹ̀ sí lálàáfíà. Má worry nípa pé ìwọ nìkan ló ń gbọ́rọ̀ yìí. Má worry, ìwọ ṣe ojúṣe tiẹ̀. Let that change begin with you. Jẹ́ kí ìyípadà yẹn ọbẹ̀ látọ̀dọ̀ ẹ. Nígbà tó bá yá, tí ọkọ rẹ tàbí ìyàwó ẹ bá rí pé o ti change, lọ sọ fún ìlànà pé ìwà ní tún wá ṣe, ìwà ló ń ba ìwà jẹ́. Tí ọkọ rẹ tàbí ìyàwó ẹ bá rí pé o ti change, o hùwà ránun ránun bí o ṣe máa ṣe tẹ́lẹ̀ mọ́, kò sẹ́ni tó máa sọ fún un tó ní o fi change. Ṣebí ìwà náà ló bá wa jẹ, ìwà náà ni ó sì tún wá ṣe. Jẹ́ kí àyípadà yẹn yóò bẹ̀ látọ̀dọ̀ àwọn ìwà tó ń bá ọ̀rẹ́ jẹ́. Apá kejì, bàbá ń sọ lórí àbájáde ìwà ọ̀dàlẹ̀, àbájáde ìwà ọ̀dàlẹ̀. Then bàbá sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ bẹ̀ láti apá kìíní yẹn, àwọn ìwà tó ń ba ọ̀rẹ́ jẹ́. Má sọ àwọn ìwà bíi ó pọ̀ gan-an, ìwọ̀n bá ti má lè sọ. One, àwọn ìwà tó ń ba ọ̀rẹ́ jẹ́ láàrin tọkọ-tìyàwó rẹ̀ ò tí kì í jẹ́ kílé ó tòrò. Number one ni ìfurasí ni. Tẹ́ bá ti rí ibi tí tọkọ-tìyàwó ti ń fura síra wọn, wàhálà wà o. Kò lè sí ìfẹ́ tòótọ́ níbi tí ìfura bá ti wà. Ìyàwó trust ọkọ ẹ̀, tó bá jáde ẹni ó tún ń lọ nù, olórí burú ẹ̀ tún ń lọ nù, sáàmà kò bá mi, ó tún dá àjẹdàn kò dẹ̀ sì wí bí ṣe lọ náà nù bí orí tí wọ́n sangi. Ó sì dago 11 òru tàbá aago 12 tàbá àwọn aago kéékèèké kó tó dé bí aago 1, aago 2, láì ṣe fìjìláńtẹ́, láì ṣolè. Ọ̀nà kan mọ̀ kó yìí ọkọ ẹ̀ mọ́ rógàdà. Ṣùgbọ́n tí ìfura bá ti wà, ẹlòmíì ọ̀wá rìnrìn kùnrin, ṣùgbọ́n ọkọ ń fura sí ìyàwó, ìyàwó ń fura sọ́kọ. Ìyàwó jáde ní church ní sisters meeting, Traffic gbé lójú ọ̀nà, kò tètè délé. Dídélé tí ó délé báyìí sí lọ́kọ́ challenge ẹ̀. Ee, wá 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 wá, má bọ̀. Aago mélòó nípàdé arábìnrin church? Aago 5 sí 7 náà ni. Wo aago ọwọ́ ẹ̀, kí ló aago sọ? 9:30 sà. Láti 7 sí 9:30, wákàtí 2.5 yẹn mo lọ wà. Ah, traffic ní tẹ́ ẹ bá rí wọ́n tàn mí sí mi ọ̀mójú ọ̀nà yẹn ni. Èwo ni story? Sọ bí ọba lọ, ibi ọba bá lọ ní kó sọ. Jẹ́wọ́ ọ̀bùn ká da sọ̀rọ̀ ẹ. Ẹ ọkọ mi, ẹ baálé mi, daddy, ẹ dàlẹ́, ẹ sweetie, kí lẹ wá ń sọ yìí? Àbí kí lẹ ń try láti sọ? Kí ni mo ń try láti sọ? Ó ti bẹ̀rẹ̀ ẹ̀rìn àrè, ó ti bẹ̀rẹ̀ ẹ̀rìn àrè, mo dẹ̀ ti sọ ọ́ tipẹ́. Ìwọ ló mà sọ fún mi ibi tó o bá lọ. Ah, ibo mo lè bá lọ? Báìbù lè lọ́wọ́. Èèyàn máa gbé báìbù wọlé àlè, kò sí tí bí ṣe ni. Sọ bí ọba bá lọ. Ọ̀rẹ́ sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé. Ọkọ ẹ bá bẹ̀rẹ̀ orin. Ọ̀rẹ́ sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé. Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ lẹ́yìn aṣòdodo. Ìyàwó yẹn ó ti bẹ̀rẹ̀ sí sun ẹkún pé kí ni mo wá kàn yìí lẹ́sùn pé mo lọ ṣọ́ọ̀ṣì. Wàhálà bẹ̀rẹ̀ nù ilé yẹn nìyẹn o. Then ìyàwó náà suspect ọkọ. Everybody tó bá ti jó obìnrin, àwọn kan wà bẹ́ẹ̀ nù yín o, gbogbo obìnrin tó bá ti rí pẹ̀lú ọkọ wọn, ọ̀nfẹ́ ni. Àti rí ẹnìkan tó gbá ọ̀gá ọkọ ẹ̀ tó gbá létí, ìyàwó tó gbá ọ̀gá ọkọ ẹ̀ létí. Ọ̀gá yẹn very, very young woman, ó dẹ̀ lọ̀gá níbi iṣẹ́, ọkàn sì rí pẹ̀lú ọkọ rẹ̀ ní nǹkan, ọkàn pàdé ẹ̀ lọ́nà, ṣé ìranù tó ń ṣeré, ó sì gbá ọ̀gá tíṣẹ́ bọ́ nìyẹn o. Tára yín bá iṣẹ́ bọ́, tára yín bá ti gbóná lágbóná jù, tẹ́ ń fura sọ́kọ yín, ayé tí gan ò lè dẹrùn. Kí ló dé tẹ̀ ẹ fi lẹ̀? Ṣé tó bá ń ṣe tí ọ̀dà, Ọlọ́run ó mú Olódùmarè tí mú ni láì lé ni, anani láì mọ̀rẹ́ lọ́wọ́, asòro kọlù bí ògiri gbígbẹ, ẹ mọ òkú ẹ ń kú ọmọ Olódùmarè mọ́, ẹ sì fà lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run ó mú un. Ṣùgbọ́n ẹ lè dọ́kùnrin mú. Ẹ ọkùnrin, ẹ̀yin obìnrin sẹ́yìn gbọ́ mi, ẹ lè dọ́kùnrin mú, ọkùnrin mọ̀ ní gbàbí mọ́ gbàbẹ̀, gbàbẹ̀ mọ́ gbàbí. Ẹ lè dá wọn mú, àyàfi ẹni tó lọ ń fúnra ara rẹ̀ tó bá fà lé lọ́wọ́ nìkan ló kù. So ibi tí wàhálà ti máa wá nìyẹn, suspicion. Ṣé yẹn yé wa? Ìkejì ní ìfẹ̀sùnkanni, ntí kì í jẹ́ ká sọ̀rí ara wa rè gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Ìfẹ̀sùnkanni, accusation, ká sá máa accuse ara wa, ká sá máa fẹ̀sùn kanra wa, ká sá máa fẹ̀sùn. Many times we major on minors. Àwọn nǹkan tí ò yẹ ká, tí ò nídìí la máa ń fà. A máa fẹ̀sùn kanra wa, ká máa fẹ̀sùn kanra wa lórí nǹkan tí ò nídìí, accusation. Àwọn nǹkan tí ì jẹ́ kí ọ̀rẹ́ ó kọ́ lọ déédéé nìyẹn o. Àlámojúnù, wọ́n ní àìlámojúnù ní jẹ́ kí ẹrù wèrè ọ̀pọ̀. Àìlámojúnù ní bí wèrè bá ń lọ láàrin ìgboro, bọ́ bá rí igi yóò mú, bọ́ bá rágolo yóò sá, bọ́ bá rí gò yóò dì, bọ́ bá rí sachet pure water. Àìlámojúnù ni tó bá jẹ́ pé alámojúnù tí ń kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹrù rẹ̀ ò ní pọ̀. Sọ ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ lámojúnù, accusation sáá, ẹ̀ lè rí ẹ mọ́ wí tí mọ́mọ́ bìkan ṣòfófó. Òmíràn ó ní ìríwísí ni, criticism, ká máa criticize ara wa, fault finding spirit, ká sá máa wá ẹ̀sùn sí ni lẹ́sẹ̀, criticism. Àwọn nǹkan tí ì jẹ́ kí ọ̀rẹ́ kó lọ déédéé rè o. Òmíràn ní panṣágà. Panṣágà ò dáa o. Ọwọ́ ẹ̀yin ọkùnrin ló sì pọ̀jù sí. Àwọn obìnrin àwọn máa ń bẹ̀rù ọkọ wọn, wọn ì sábà fẹ́ yànlè, àyàfà àwọn tó ti yí lórí, tí wọ́n ti sán lórí láàrin àwọn obìnrin, tí nǹkan ti yí sí ọpọlọ wọn, wọ́n wà so diplomatic débi pé wọ́n máa ń yàlè mọ́kọ wọn lára, ọkọ wọn ò ní mà kó tiẹ̀ di fura rárá. Wọn ò wá pọ̀, obìnrin tí ń yàlè ọ̀pọ̀ bí ọkùnrin tí ń yàlè. Ìdí ẹ̀ ni pé wàhálà ọkùnrin ojú ẹ̀ ló wà. Tẹ́ ẹ bá ti bọ́ gbòòrò báyìí, ah, Olódùmarè, àwọn obìnrin ti gẹ̀ẹ́tì yín, èṣù ti gẹ̀ẹ́tì ẹ̀yin ọkùnrin. Ó ti sọ fáwọn obìnrin pé ẹ̀yin obìnrin, ẹ lọ di àdánwò sí ọkùnrin lọ́rùn, ẹ máa fà wọ́n bọ̀ nínú iná lọ́rùn àpáàdé.
Ẹ wo àwọn obìnrin, ẹ wo gbogbo àwọn obìnrin tí wọ́n máa wọ ṣòkòtò yẹn, torí ẹ̀yin ọkùnrin ni. Kò sí ìdí kan pàtó tóbìnrin fi lè wọ ṣòkòtò. Torí ìdí, torí ìdí lóbìnrin ṣe é wọ ṣòkòtò. Ẹ gbọ́ o, tẹ́ ẹ bá dẹ̀ kíyèsí, ẹ rí i pé obìnrin kan ò fẹ́ wọṣọ gan mọ́. Ntó tiẹ̀ wọṣọ gidi ló wọ ṣòkòtò. Á wọ ṣòkòtò, wọ́n wà pọ́n ìdí yẹn, á wá dì báńkì, wọ́n á pọ́n lẹ́gbìnrin tí wọ́n wà fún tintintintin, ẹ lè mọ ṣéèpù di olúkúlùkù, wọ́n máa yídi lọ nígboro. Ìdí ọmọ àwọn máa ka nọ́mbà lọ 17, 18, 19 bọ̀bọ̀, 17, 18, 19 bọ̀bọ̀. Ó dùn mí wípé àwọn pásítọ̀ wọ́n ya odi ajá tí wọn ò lè gbó. Wọ́n tó ń fi àyè gba àwọn obìnrin kan máa wọ ṣòkòtò wá ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn máa lulẹ̀ ni, wọ́n ó lulẹ̀ lẹ́ẹ̀kẹ́ni, wọ́n ó lulẹ̀ lẹ́ẹ̀kejì, wọ́n ó tún lulẹ̀ lẹ́ẹ̀kẹta. Ọlọ́run kó ṣàánú wa. Ibi ẹ bá ti ń fààyè gba àwọn fásán burúkú wọ̀nyí, ẹ̀ṣẹ̀ ò lè mọ́ pọ̀ nù church. Tẹ́ bá pèsè ń sìn àwọn obìnrin ṣòkòtò ṣáá ni o. Tẹ́ bá rí ẹ̀yin ẹ lọ campus, tẹ́ bá dé ìgboro, kẹ́ ẹ tó lè rí obìnrin, tẹ́ bá rí obìnrin 10, agídí lẹ́ẹ̀ fi rí mẹ́rin tó máa wọ skirt. Ṣòkòtò yìí náà ni o. Láyé àtijọ́ àwọn obìnrin máa wọ ṣòkòtò, ẹ máa gbọ́ o. Ṣùgbọ́n ṣòkòtò tí ẹ máa wọ̀ kì í ṣe ṣòkòtò orú tó wà ń sìn. À ń ṣẹ̀ṣẹ̀ gbélé ìdè ni. It's a new invention, new phenomenon from the pit of hell. Torí kí àwọn ọkùnrin kan lè lọ sọ́run àpáàdé, kí àwọn obìnrin kan ó lè fà wọ́n lọ́wọ́ lọ́ni. Láyé àtijọ́ àwọn aṣẹ́wó ló máa ń wọ ṣòkòtò. Lónìí nìsín ṣòkòtò di ti kárí ayé, aṣọ oníṣúgà nídìí ẹ̀yin obìnrin. Àwọn nǹkan wọ̀nyẹn lẹ́yìn ọkùnrin wọn máa wò nígboro. Tẹ́ máa kọ̀m̀pìà àwọn obìnrin tẹ́ rí nígboro pẹ̀lú ìyàwó inú ilé yín, ó yẹ kó rí bẹ́ẹ̀. Ìdílé ń wò nígboro, ẹ lámòjú nù, ẹ kò kòtò, ẹ kọsẹ̀, ẹ ṣubú, ẹ ní lè ṣe gbàgbọ́, ẹ ní rí gbàgbọ́ ṣe. Yàtọ̀ sí yẹn, àmì ò tún wọ skirt. Skirt ò tún ní dórúnkún, kó dá báyìí. Kíni yóò dáa? Kíni yóò dáa? Àwọn aṣọ mọ́ńbé mọ́ńbé bí aṣọ tí ẹ, bí aṣọ elépè, bí aṣọ tí wọ́n ti gbé sépè, bí aṣọ ẹlẹ́wọ̀n ní àwọn obìnrin ń wọ kiri, kò dáa. Mini skirt, micro skirt. Ẹ wo, tẹ bá pàdé ẹlòmíì, ìgbà míì tí bá pàdé ẹlòmíì, nǹkan tí ẹrù bọ́yá wèrè ni. Màá rí pé, kì í ṣe wèrè, kì í ṣe wèrè, bó ló ṣe wá wọṣọ báyìí? Mo sì wàásù kan ní ibì kan, mo pè ní wèrè aláṣọ. Orí ẹ̀yin obìnrin ló dálé. Eléyìí ò dáa. Àwọn nǹkan yẹn ló ń fa panṣágà àtàgbèrè tó wá gbalẹ̀ ayé. Jésù sọ, ó ní ìran tá a wà yóò pè ní ìran panṣágà. Kò pè ní ìran gbọ́mọgbọ́mọ, kò pè ní ìran Boko Haram, kò pè ní ìran Fúlàní darandaran. Ó ní ìran panṣágà. Ó ti mọ tí ó kọ̀ mọ́ jù. Àwọn èèyàn tó ń lọ sọ́run àpáàdì, tá a bá lè lórí ọ̀fẹ́ láti interview wọn, láti fọ̀rọ̀ wọn lẹ́nu wò, wọ́n sọ fún pé ọ̀rọ̀ bíi àgbèrè, bíi panṣágà, ìfẹ́kúfẹ̀ẹ́, ìbálòpọ̀ tó lòdì, àwọn nǹkan wọ̀nyẹn ló gbé ọ̀pọ̀lọpọ̀ lọ sọ́run àpáàdì. Ẹ kẹ́kọ̀ọ́ n tó ń da lérú náà nìyẹn. Àwọn obìnrin kan wà nígboro, jùdí ni mo máa ń pè wọ́n o, jùdí ni wọ́n, jùdí. Sẹ́ni bí a ṣe rí Yahoo plus, bẹ́ẹ̀ náà la rí jùdí plus nígboro. Àwọn nǹkan yẹn ló ń fa panṣágà, ló ń fa wàhálà. Tí ọkùnrin ó bá jẹ́ nkánú, kó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kó sì mọ Ọlọ́run, yóò ṣubú sọ́wọ́ obìnrin àjèjì. Ọ̀kan nínú tí ò ní jẹ́ kí ọ̀rẹ́ tọkọ-tìyàwó kó dọjú alẹ́ òní panṣágà. The moment tí panṣágà bá ti wọnú ilé, tí ọkùnrin bá fi lọ ní ẹlòmíì níta tí ń bá sùn, ọ̀tán, ilé ti dàrú nìyẹn. Ìyàwó mọ́ o, ìyàwó ọmọ o, ilé ti dàrú. Ẹ jẹ́ ká kíyèsí àwọn nǹkan tí ò ní jẹ́ kí ọ̀rẹ́ ó ṣeéṣe. Ẹ jẹ́ kí tí ọ̀rẹ́ ní jẹ́ kọ́rẹ́ ó ṣeéṣe nìyẹn. Ẹ jẹ́ ká kíní kan fún nínú ìwé mímọ́. Ìwé Òwe orí 6 ni mo fẹ́ kà. Mo kà láti ẹsẹ̀ 24. Láti pa ọmọ kúrò lọ́wọ́ obìnrin búburú ni. Ṣé gbọ́ báyìí? Gbogbo obìnrin pátápátá nígboro tí wọn bá ti sí ìyàwó yín, bí wọ́n tilẹ̀ kàn dáa tó, bí wọ́n tilẹ̀ kàn rẹwà tó, obìnrin búburú ni wọ́n sí yín. Àwọn obìnrin tiẹ̀ tún wá ṣe débi pé nìṣẹ́ wọn ti à ń toast ọkùnrin báyìí. Wọ́n lè máa toast, wọ́n máa send message sí yín. Wọ́n oríṣiríṣi ọ̀nà. Ayé máa bàjẹ́ o, olórí wa nájà oko. Láti pọ́n ọmọ kúrò lọ́wọ́ obìnrin búburú ni, lọ́wọ́ ahọ́n ìpọ́n ní àjèjì obìnrin. Má ṣe ìfẹ́kùfẹ́ ní àyà rẹ sí ẹwà rẹ̀.
Bẹ́ẹ̀ ni kí o má ṣe jẹ́ kí òun kí ó fi ìpéǹpéjú rẹ̀ mú ọ, nítorí pé nípasẹ̀ àgbèrè obìnrin ni ènìyàn fi di oníṣù àkàrà kan. Ṣé ẹ gbọ́ báwọn? Nípasẹ̀ àgbèrè obìnrin lèèyàn fi di oníṣù àkàrà kan. Ṣé ìyẹn yé yín? Nípasẹ̀ àgbèrè obìnrin lẹ́lẹ́wù méjì ọmọ ń dẹlẹ́wù kan. Nípasẹ̀ àgbèrè obìnrin òun náà lẹ́ni tó ní mọ́tò fi máa gẹ́ dánfó kàn ayé ẹ̀. Nípasẹ̀ àgbèrè obìnrin ni láńlọ́ọ̀dù padà di tẹ́nàǹtì. Nípasẹ̀ àgbèrè obìnrin lèèyàn máa ń dolórí burúkú o. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkọ, ẹ máa gbọ́. Mo gbàdúrà fún Ọlọ́run ó jẹ́ gbọ́ràn. Ọlọ́run ó jẹ́ gbọ́ràn. Ẹ̀yin lọ́pọ̀ jù sí lọ́wọ́ lọ́jẹ́ máa dojú ẹ̀kọ́ yín mọ́mọ́ tí mo ń sọ. Ọlọ́run ó jẹ́ kẹ́ gbọ́ràn. Tẹ́ ẹ bá lọ bá obìnrin tí tó náà ti gbé panṣágà rẹ̀ tó ti gbé dé plus, tí ẹ bá lọ pàdé obìnrin tí wọ́n lọ sin abẹ́, tí wọ́n ti sin abẹ́ fún, wọ́n máa ń sin abẹ́ fún àwọn obìnrin babaláwo. Sẹ́ẹ̀rí tọkùnrin tí obìnrin bá ń wá nǹkan, gbogbo ayé wọn ni wọ́n fi wá. Obìnrin ò gbàgbọ́ pé ẹnìkan wà tóun lè mú, gbogbo ọ̀nà ni ó rìn láti rí pọ́bọ́ sí i lọ́wọ́. Àwọn kan lọ bọ́ra wọn sí hòhò níwájú babaláwo, wọn ni kí wọ́n sin abẹ́ fún àwọn. Wọ́n á sin abẹ́ fún wọn. Tí wọ́n bá sin abẹ́ fún obìnrin, tó bá ìdébẹ̀ lẹ́ẹ̀kan, orí iyán lọ bí ọ̀tàn lé. Ó wo tó bá ìdébẹ̀ lẹ́ẹ̀kan sí ní ọ̀dà bẹ́ẹ̀ pé tiẹ̀ dòjú tàwọn ará yòókù lọ, ó tiẹ̀ ní rójú ìyàwó ẹ mọ́. Tó bá ìdébẹ̀ lẹ́ẹ̀kan, ó di Mario síbẹ̀ ni. I am telling you, ó ta ilé nítorí obìnrin, ó ta oko, ó ta mọ́tò, gbogbo àkáǹtì ẹ̀ pátágbó tó wà ńbẹ̀ lọ́gbọ̀n yẹ̀bẹ́yẹ́bẹ́ tó kò lè lọ́wọ́. Nígbà ọba tó bá jù ọ́ sí òkolombo, tó bá di òkolombo yẹn tó ò ní nǹkan kan mọ́ ni ó tó fi Ọlọ́run lẹ̀ tí ẹ tanu bíi gúgúrú. Bákan náà ẹ fi ọkàn o, ẹ jẹ́ ká kà sísàlẹ̀ díẹ̀ sí i. Ó ní nítorí pé nípasẹ̀ àgbèrè obìnrin lè fi di oníṣòwò àkàrà kan. Ẹ wo ẹsẹ̀ 27. Ọkùnrin lè gbé iná lé àyà rẹ̀ kí aṣọ rẹ̀ kí ó má jóná bí. Ẹnìkan á lè gun orí ẹ̀yìn iná gbígbóná kí ẹsẹ̀ rẹ̀ kí ó má jóná bí. Bẹ́ẹ̀ ni ẹni tí ó wọlé tọ̀ obìnrin ẹnìkejì rẹ̀ lọ, ẹnikẹ́ni tí ó fi ọwọ́ bà kì yóò wà láì lẹ́ṣẹ̀. Ẹsẹ̀ 32. Ṣùgbọ́n ẹni tí ó bá bá obìnrin ṣe panṣágà, òye kù fún. Ṣe gbọ́ báyìí? Àwọn kan ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ lọ́wọ́ àti ọ̀lọ́pọlọ. Ẹnìkan ní common sense is not common. Wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀. Common sense is not common. Ẹ ń bá ní common sense, tó bá ní common sense, ò ní máa ṣe panṣágà, ò ní máa bóbìnrin mi sùn ta, ó fi mọ ní ìyàwó lé ẹ. Ẹ ń bá ní common sense. Wọ́n ní ẹni tó bá bá obìnrin ṣe panṣágà, òye kù fún. Ìtumọ̀ rẹ̀ pé kò ní sense. He has no sense. Òye kù fún, ó lack sense. Ẹni tó bá ṣe yóò pẹ̀ ẹ̀mí ara rẹ̀ run. Ọgbẹ́ àti àbùkù ni yóò ní. Ẹgbọ́n ìwé lọ́dánù méjèèjì, ọgbẹ́ àtàbùkù. Ọmọ tó mọ ọgbẹ́, wọ́n sá ọ ládàá. Ìtumọ̀ rẹ̀ nù, wọ́n sá ọ ládàá. Wọ́n ní ìwà ọmọ ọ̀sán bẹ̀sùn fapórọrí, ìwà ọmọ ní mọ́mọ́ jòkìgbẹ́. Tí èèyàn bá ti mọ̀ pé ọ̀rọ̀ wọn jẹ má dà á, yọ lọ sòkìgbẹ́ ara. Ọgbẹ́ àti àbùkù ni yóò ní, ẹ̀gàn rẹ̀ kì yóò sì parẹ́ kúrò. Ẹ wò ó, fún gbogbo yín, ẹ jẹ́ kí n sọ fún yín o, àti ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ máa dọ́kọ, ẹ máa gbọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa dọ́kọ, tẹ́ ẹ lólùkù, tẹ́ ẹ ní olórí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri, tẹ́ ẹ̀ ń dásà pé ẹ ń bá lọ́kọ tí ọ̀bà lálẹ́ kọ́ńbọ̀dù wọn ìkún. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rí ẹgbàágbèje àrùn níbẹ̀ ní àgbèrè, àlè máa sọ́tán bí. Ẹgbàágbèje àrùn níbẹ̀ nídìí àgbèrè. Mo gbàdúrà fún pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ayé ò ní rí yín mú. Gànà rí àmbẹ́ndì àgbèrè, gànà syphilis, àmọ́ Yorùbá ẹ̀ àtọ̀sí náà ń pè gonorrhea. Syphilis ń bẹ́ndì àgbèrè. À ń pè kan ní trichomoniasis, àrùn kan ní à ń pè bẹ́ẹ̀. Àwọn dókítà tó bá ń gbọ́ mi, wọ́n mọ̀ pé òótọ́ ni pásítọ̀ yìí ń sọ. À ń pè kan ní trichomoniasis, à ń pè kan ní candidiasis, wọ́n ń pè kan ní human papilloma virus, à ń pè kan ní genital warts, genital herpes. Baálẹ̀ wọn ti dé, wọ́n ń pè kan ní staphylococcus. Baálẹ̀ wọn ti dé báyìí, jẹ́ngbẹ́ tíèlè amúnimọ̀dá ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí gbára ayére sálú ọ̀run, ọdẹ apá dúdú papupa awọ̀lú jìgì amúgbogbo lè sọrí kọ́ agbómọ̀tì àfojoojúmọ́ ṣàlejò. Ọjọ́ kọjọ́ tó bá lọ sí hospital tí wọ́n bá sọ fún ọ pé you are HIV positive, ọkàn rẹ̀ ọ̀kọ́ lọ kúrò láyé náà.
Yóò kọ́ lọ because kò lóògùn. Wọ́n ti ń bátù pẹ̀lú tó fẹ́ẹ̀ tá 50 ọdún tó ti wọlé sí, wọn ò rí nǹkan kan ṣe sí. Ìdí àgbèrè náà ló ti kọ́mọ̀ jù tí wọ́n ti máa rí. Ẹ kíyèsára o, ìyẹn lọ. Ìkejì tó tún jọ, òun náà ni ọ̀rọ̀ nípa mọ́gùn. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ràn kínní, ẹ fẹ́ràn yùnkínyùnkín, ẹ fẹ́ràn yúnbẹ́yúnbẹ́, tẹ́ ẹ bá lu mọ́gùn, wàhálà ni o. Tẹ́ ẹ bá lu mọ́gùn mọ́ fò gọ́tà, ọjọ́ ẹ bá fò gọ́tà báyìí, ẹ délé lẹ́sìn kú. Bẹ́ẹ̀ bá lu mọ́gùn mọ́ jẹlá, ẹ kú mọ̀, ọjọ́ ẹ bá jẹlá lẹ́ máa kú. Bẹ́ẹ̀ bá lu mọ́gùn mọ́mímọ́mí, ẹ mọ́mí kú ni, òǹgbẹ́ ọmọ ẹgbẹ́ ń sá ni, tẹ́ ẹ mọ́ mọ́mí sá, tínú yín ọ̀ràn kankankan, tẹ́ ẹ máa so fà á, tójú yín ọmọ wa mi títí títí, tẹ́ ẹ máa bì, tẹ́ ẹ tó máa mọ́mí, tẹ́ ẹ fi kú. Now, ìkan wà tẹ́ ń pè ní gbẹ̀ńdọ́jà àfinisẹ̀sìn. Ẹ parí gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe síbẹ̀, tilẹ̀kùn mọ́ rí ni, kì í sẹ́yìn lẹ́sìn lẹ̀kùn. Ẹ bá ti parí ẹ̀ tán, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀gàn pa, lẹ́ẹ̀lẹ̀pọ̀, lẹ́ẹ̀rò pọ̀, lẹ́ẹ̀ní lè jà mọ́. Lẹ́ẹ̀ bá fi gbé ta nílé òǹlé, àwọn èèyàn ní ọ̀fà fipá jálẹ̀kùn lé lórí. Wọ́n wàá gbé yín, ẹwọ̀ ẹ̀sìn burúkú, wọ́n wàá gbé yín lórí ọmọlanke ní wọ́n máa fi gbé wọn látijọ́. Wọ́n wàá tí ẹ sórí ọmọlanke ọ̀dà àárín ọjà. Ṣe rí ẹ̀mí èṣù tí ń ṣe mọ́gò yẹn, tó wà ń di mọ́gò yẹn, kì í kúkú ṣe pé yóò pa ẹ méjèèjì, yóò fi ń ṣẹ̀ṣẹ̀ lásán ni. Alọ́jọ́ kan là á bàjẹ́, wọn lójoojúmọ́ lójú ti ni. Wọ́n ní ìbàjẹ́ ọjọ́ kan kì í tán lógún ọdún. Wọ́n àgbé sórí ọmọlanke, wọ́n máa rìn lọ sí ọjà, bí ọjà bá ti kún, àwọn èrò ọ̀wà wọ́tẹ̀lé lẹ́yìn tí ó pọ̀ pẹ̀lú yẹ̀yí àti ẹ̀rín. Nígbà bá dàrin ọjà, tí ariwo ọjà bá jọba òun bá wọlé lórí, ìgbà yẹn lẹ́ẹ̀tò túká, ìhòòhò lẹ́ lóńkàlùkù korí bọ àdúgbò. So ntí mọ́ tó mọ́ ṣe nu sẹ́rí tí máa pààyàn, ẹ̀jẹ̀ nǹkan sọ méjì fún inú mọ́gùn tí pààyàn. Mọ́gùn alákòókò a máa pààyàn. Tẹ́ ẹ bá ti ṣe tán báyìí, ẹ sì gbọ́, ẹ gbé ohùn sókè, kì í sàlélúyà lẹ́fẹ̀ẹ́ ké o, ẹ kàn kọ́ ni bí àkùkọ kékeré lẹ́ẹ̀rànjú kan, eegun ẹ̀yìn yín ọ̀bà sẹ́ pẹ̀wù, ọ̀dọ̀run àpáàdì nù. Tó bá sì wà jẹ́ pé olókìtì lẹ bá lọ lò, sẹ́rí òkìtì tí yọ kọjá tọ̀bọ. Tẹ́ bá ti parí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fẹ́ ṣe tán, lẹ́ẹ̀ fi orí dólẹ̀ báyìí, lẹ́ẹ̀tàkìtì pọnlá pọnlá, kọsẹ́ tó lè dá dúró, ẹ̀ẹ́ta mẹ́tẹ̀ẹ̀ta yóò pé pérépéré lẹ́ẹ̀nà wọn ẹ̀kú tí ń nù. Ẹ jẹ́ ká yàgò fún panṣágà torí ara wa ni. Tí wọ́n bá dẹ̀ fi mọ́gùn sí ara obìnrin tí kò bá rẹ́ni lù ú, ẹ máa gbọ́ o, tí wọ́n bá fi mọ́gùn sí ara obìnrin tí ó bá ti rẹ́ni lù ú, obìnrin wọn gbẹ̀kú ni o, yọ gbẹ̀kú tiẹ̀ ni, kò sí tó fẹ́ ṣe sí i. Ẹ sọ́ra. Dẹ́n sẹ́rí nípa ọ̀rọ̀ àgbèrè àti panṣágà yìí, wọ́n jẹ́ kó dímọ̀ fún wa pé àwọn dókítọ̀, wọ́n jẹ́ kó dímọ̀ fún wa wípé ẹ̀yin obìnrin, rìsáfọ́à ní ẹ pè yín. Rìsáfọ́à, tí wọ́n mọ rìsáfọ́à àbí tí wọ́n máa pọn omi sí. Sẹ́rí ẹ̀yin obìnrin, ẹ ní ara gba àrùn sí ju ọkùnrin lọ. Fún àpẹẹrẹ, tí ọkùnrin bá kó àtọ̀ sí, nígbà tó wà díjọ́ kẹta síjọ́ karùn-ún tó kù, yóò ti mọ̀. Tó bá ti fẹ́ tọ̀ báyìí, bí ìgbà tí bá ń lọ ojú ogun ni, tí ní ọmọ jó, tí ọmọ jó bẹ̀m̀bẹ̀, tí ọmọ jó bàtà, tí ọmọ jó gángan, tí ọmọ jó dùndùn níbi tí bá ti ń tọ̀, tí ní ọmọ ta ṣàì, tí ọmọ jó láì, ó ti kó nǹkan nù. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, àárín ọdún kan tẹ́ ẹ ti kó àrùn, ẹ̀ ní mọ̀. Ó dijọ́ tí àrùn yẹn bá kọ́lé tọ́ka àṣẹ sí lára ni ó tó wá yọjú pé mo ti dé. By the time tí obìnrin bá kó nǹkan, tó bá yẹ mọ̀ pé òun kó nǹkan, ó ti ba nǹkan yẹn, àìsàn yẹn ti ba tiẹ̀ jẹ́. Ẹ ṣọ́ra o. So panṣágà ó máa ń ba ọ̀rẹ́ ọ̀rẹ́ jẹ́ láàrin tọkọtìyàwó. Kọ̀sẹ́ntínú ẹ̀ lè dùn sí imí kínkín ni létí àwo gbẹ̀gìrì. Àní ẹjẹ́ ànúnù àfẹ́ jẹun, àwa bá imí kínkín létí àwo gbẹ̀gìrì, bá a ṣe sí gbẹ̀gìrì la bá imí ẹ̀sìn jọra wọn. Imí kínkín létí àwo, imí rírọ̀ kínkín létí àwo gbẹ̀gìrì, ọjọ́ra wọn. Àní ẹjẹ́ ànúnù, ẹjẹ́ àmọ́ jẹun lọ, bójú bá kú òun bẹ́ẹ̀, ọkàn yìí kúrò. Tíyàwó bá mọ̀ pọkọ ń ṣèta, inú rẹ̀ ò ní dùn. Tọkọ báyìí máa gàgà pé ìyàwó ń ṣèta, yóò lè jáde, yóò lè jáde ni.
Ẹ ṣọ́ra o. Ntí ìjẹ́kọ́ rẹ̀ ọlọ déédéé nínú ìdílé rẹ̀. Ó mọ̀ náà ní tẹnumọ́ràn tí wọ́n ń pè lájẹ̀. Yẹ bá ti ń tẹnumọ́ràn jù, tẹ̀ ń tẹnumọ́ nǹkan, tẹnumọ́ nǹkan, tẹnumọ́, tẹ́ ẹ̀ mẹ́nu kú ò, ọ̀rẹ́ ò ní lọ déédéé. Àsọtán ọ̀rọ̀ kì í jẹ́ àsọ̀rí ara wa gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Alásọtán ọ̀rọ̀, alásọjásán ọ̀rọ̀ àlùfànṣá, ọ̀rọ̀ tí ò dáa, ọ̀rọ̀ kọ̀bákùngbé, ọ̀rọ̀ tètí ikún gbọ́njọ́ sí tètí ikún di lẹ́lòmí ọmọ sọ sí ìyàwó ẹ̀, ẹlòmí ó rí ìyàwó ẹ̀ tètè tí ọ̀rọ̀ burúkú ò dáa, ọ̀tá etí ni, kì í jẹ́ ká lè sọ̀rí ara wa. Àsọtán ọ̀rọ̀ òmíràn ní ìkùnsínú tá a bá ti máa dárí jìnra wa. Wọ́n ní bàbá parí ọ̀rọ̀ àná, tá a gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ìdílé yìí dárí jìnra yín. Ẹlòmíì ní dáyàrí tí ń kọ ẹ̀sìn ọkọ rẹ̀ sí, tí ó tún kọ déètì sí àti táìm. Ẹlòmíì ní dáyàrí tí ń kọ ẹ̀sẹ̀ ìyàwó ẹ̀ sí. Ọjọ́ tí ẹ bá tó jà ní sọ rántí pé ní 1999, ọjọ́ ọdún 11/99, ó hùwà ìsí mi láì gbéwèé lọ́wọ́, mo lè rántí gbogbo ẹ̀ lórí. Àà sọ rántí ní 2002 ó tún hùwà yìí náà. Kí ni ń ṣe ìwọ ìyàwó mi? Sọ rántí pé ní 2013 ó tún ṣe bẹ́ẹ̀. Ọwọ́ dáàdì ẹ mọ̀wé tó báyìí lẹ̀ padà lọ sí yunifásitì, ẹ lọ gba masters, kẹ lọ gba PhD. Ẹ sì rántí gbogbo ẹ̀ṣẹ̀ tíyàwó yín ṣẹ̀yìn 10 years ago, 15 years ago. Eléyìí ò dáa, ọkọ burúkú lélẹ́yìí, ìsọkọ rè. Bẹ́ẹ̀ náà ìyàwó mi náà. Tí ìkùnsínú bá ti ń wà tá a lè dáríjìra wa, à ní lè sọ̀rí ara wa o. Èébú àtèpè nínú ilé kò lè já lè sọ̀rí ara wa. Èébú àtèpè, orin òwe, ẹ̀pa. Ṣé gbọ́ Yorùbá dáadáa? Ṣé mọ̀ túmọ̀ ẹ̀pa? Ẹ̀pa ni ká máa sọ̀rọ̀ èèyàn ní ṣejú ẹ̀ láì dojú ọ̀rọ̀ kọ́. Ó dojú kọ́, ó sì ń sọ̀rọ̀ rẹ̀ ní ṣejú ẹ̀, ṣùgbọ́n kì í sọ gangan lọ́n bá wí. Ọ̀rọ̀ ẹ̀ ló ń sọ o. Fún àpẹẹrẹ, mọ́mì jáde ní kitchen, dáàdì wà ní sitting room. Mọ́mì wá jáde ní kitchen, ọ̀pá àtẹwọ́ lẹ́ẹ̀mẹ́ta pópòpò. Ọlọ́run kó ṣàṣàánú wa, Ọlọ́run mọ̀jẹ̀ àṣìyàn, mọ̀jẹ̀ àsọkọ ní. Dáàdì dẹ̀ wà ní pálọ̀, ẹni mẹ́ta ń jẹun. Ẹ máa gbọ́ o. Ẹnìkan ní ẹjẹ́ àmọ́ ọrọ̀ àṣì ọbẹ̀, à ń gbọ́n ọbẹ̀ yìí o. Ẹnìkejì ní wọ́n mọ̀ pé ìwọ náà ń kíyèsí o, ń wò ó. Ṣé kò yẹ kẹ́nìkẹta ó fura pé òun ni wọ́n ń bá wípé ń gbọ́n bẹ́ẹ̀? Ohun tí ń pè lẹ́pa nìyẹn o. Dẹ òwe tó ń wà, orin òwe lóríṣiríṣi, àwọn nǹkan burúkú tá à ń ṣe nínú ilé nìyẹn. Àwọn nǹkan burúkú tá à ń ṣe nínú ilé nìyẹn. Mi ò lọ kó lọ, ìgbà tí ò lọ kí ni ń ṣe? Mi ò lọ kó lọ, ìgbà tí ò lọ kí sígbà tí ọkùnrin ń kọrin burúkú bá yẹn níṣẹ́jú ìyàwó ẹ̀? Sẹ́mi pé òní ń kọrin òwe mọ́? Ẹlòmíì akọrin òwe á máa fi bú ìyàwó ẹ̀. Ó tún mọ̀ pé eyín ìyàwó ń ta síta. Ádẹ̀bùsọ̀rìn wàsà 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 ń ké, eyín tọ́ta jáde lọ́ta gúgúrú, wàsà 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 ń ké. Agbága ta níwájú ilé lálẹ́, àwa bẹ̀rẹ̀ sí í kọrin. Ẹ gbọ́ eléyìí, tẹ́ ẹ bá ti ń jà, ẹ má máa kọrin. Gbogbo orin ní òdòrin òwe. Ìjà lòdè lórin dòwe, gbogbo orin ìsọjí ní òdòrin òwe. Tẹ́ ẹ bá ti ń jà, ẹ má máa kọrin. Ẹ̀yin mọ̀mí, ẹ má máa kọrin. Dáàdì gbàgà síta níwájú ilé lálẹ́, ó bẹ̀rẹ̀ sí í kọrin. Ìgbà tó wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin tiẹ̀, ẹ gbọ́ bí dáàdì ṣe ń sọ. Alẹ́lẹ́ bàbá gbà mí lọ́wọ́ ẹlẹ́yẹ, alẹ́lẹ́ bàbá ò gbà mí lọ́wọ́ ẹlẹ́yẹ, alẹ́lẹ́ bàbá gbà mí lọ́wọ́ ẹlẹ́yẹ. Tí mọ́mì bá gbọ́, a máa jábọ̀ ń ta ni, èmi lẹ́lẹ́yẹ, sẹ́mi lẹ́lẹ́yẹ. Mọ́mì ń gbálẹ̀, bí tẹ́ ti ń gbálẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí í kọrin. Bó lẹ́yìn ṣe ń kọrin tí orin ìsọjí ni o, di lẹ́nu bàbá ká léyìn, di lẹ́nu bàbá ká léyìn, kìnìún ayé tí ń halẹ̀ mọ́ mi, bá mi mú so. Dádì ó máa wò pé ṣé èsè mi ni Obìnrin nǹkan ni sẹ́mi wà ní kìnìún ayé tí ń ralẹ̀ mọ́ ìwọ lọ́lọ́run ó mú sọ èèṣe mi ìjà ọba tó dé. Tàbí àwa lọ mú orin bàbá wa Ṣọlá Rótìmí, ó sàn láti jókòó ní igun àjà jù pẹ̀lú obìnrin oníjà nínú ilé, ó sàn láti jókòó nínú aginjù jù pẹ̀lú obìnrin oníjà àti òṣónú, obìnrin oníwà rere ó sóhun ládé ọkọ rẹ̀. Ìjà sì wà nílẹ̀ sinimá mi ọmọ jábọ̀ tí ó pa tí ó yọ sídìí yẹn tí ó sọnù. Àní sẹ́mi ni oníjà tó sọnù. Ẹ mọ̀ jẹ́ ká sẹ́rí àwọn nǹkan wọ̀nyí kì í jẹ́ ká láàfíà ó wà nínú ilé. Ṣé ni ẹ jẹ́ á parí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ká ṣọ́ra nípa orin òwe, ẹ̀pa, èébú àti èpè. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tọkọ-tìyàwó lónìí wọ́n lè fẹnukonu mọ́. Ẹ kíyèsí nǹkan tó máa sọ yìí o. Kissing kọ̀ọ̀kan mọ̀mọ́, kissing is no more common among couples. Kissing is no more common among couples. Ìdí ẹ̀ ni pé ẹnu wọn ń rùn, kì í ṣe ń rùn physically o, ẹnu tí wọ́n ti fi búra wọn, ẹnu tí wọ́n ti fi ṣépè lera wọn, wọn à lè fi kóra wọn mọ́. Ẹnu wọn ò kò tẹ́lẹ̀. Ẹ mọ̀ wùlẹ̀ já fìfẹ́nu konu ká mọ̀ fi pa ìtànjẹ rẹ, ẹnu tí ò kò àìfi kóra wọn. Ìṣọ́ra fúnni, ká máa ṣọ́ra lọ́dọ̀ ara wa, ká máa rọ ayẹra ọmọ tí mo lè ṣe o tó tún lè di wàhálà rẹ o, ọmọ tí mo lè ṣe o tó tún lè tàbí ká máa tá àmọ́ ọ̀rọ̀ jáde sọ̀rọ̀ kan, mọ́mi ta pẹ́rẹpẹ́, ó ti tá àmọ́ ẹ̀sìn bòmí, mọ́mi sọ̀rọ̀ kan, jáde ta pẹ́rẹpẹ́, tá àmọ́ ẹ̀sìn bòmí, ìdágun ńlá sí ni, owó o, ọ̀fà o, jọ́tíjà pàtíjágbọ́n ho ló ní ọrùn ò ti wọ̀ mọ́. Ká máa dágun lásìra wa. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní the opposite of love is not hate, the opposite of love is indifference. Tá bá ti dágun lásìra wa, kò sífẹ̀ẹ́ ń bẹ̀ mọ́nú. Bákan náà, ìfà ọmọbọ̀dí ilé ìṣẹ̀lẹ̀ tẹ́yìn obìnrin ọ̀fọ̀ ọmọbọ̀dí, tẹ́ máa fẹjọ́ ọkọ yín sun ọmọ, tẹ́ máa rojọ́ ọkọ yín ní búburú fọ́mọ. Àwọn ọmọ òdẹ̀ sí mbẹ́ ńgbà náà tẹ́ bá sọ fún wọn, ó sì gbọ́ torí wọn súnmọ́ yín dáadáa. Nípa báyìí lẹ́lòmíì nínú yín fi ń sọ àwọn ọmọ di ọ̀tá bàbá wọn, tọ́jú alẹ́ ìfi rọgbọ fún bàbá wọn mọ́. Kàkà kan àwọn ọmọ yìí kan ṣe dáadáa sí bàbá wọn torí tí wọ́n ti gbọ́ látẹnu ìyá wọn, wọn ní ṣe dáadáa sí bàbá wọn mọ́, wọn sì ní wádìí lọ́wọ́ bàbá wọn bọ̀rọ̀ ṣe rí, torí wọn ní maturity tó débẹ̀. Ẹ ṣọ́ra o. Ìwà ọ̀bùn, ìwà ọ̀bùn ni ìwà míì ọkọ mọ̀ lẹ́rìn yẹn obìnrin. Nǹkan oṣù tẹ́ ń ṣe yẹn má jẹ́ kó di nǹkan míì mọ́ yín lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run. Lẹ́nu mi ọmọ tó fírí, ọmọ tó fírí ní ọmọ já fíkán. Ìwà ọ̀bùn ọ̀dà. Tẹ́ bá fẹ́ fọnu, ẹ fọnu yín kọ́ mọ́ dáadáa. Ẹ̀yin dáàdì náà, kó jẹ́ gbogbo àwọ̀tẹ́lẹ̀ yín tí ó ti Lẹ́kí, gbogbo singlet tí ti Lẹ́kí, gbogbo pátá yín ti Lẹ́kí. Ẹ̀yin obìnrin náà tí bra yín ó ti Lẹ́kí tí ọmọ ọrùn rà kò dáa, kò dáa rárá rárá. Ká mọ eré sínú ilé yín kò dáa. Ara yín gbọ́dọ̀ mọ́ tónítóní, ẹ méjèèjì àtọkùnrin àtobìnrin. Ìwà ọ̀bùn á máa fa wàhálà, ìwà ahun ó tún máa ń fa wàhálà. Ẹ̀yin ọkùnrin lélẹ̀ kọ́mọ̀nsì lọ́dọ̀ ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa fún àwọn ìyàwó yín lówó ọbẹ̀. Ọlọ́mọdé á di oríṣi ọkọ mẹ́ta lọ́wọ́. Ẹ jẹ́ n sáré sọ fún yín, oríṣi ọkọ mẹ́ta lọ́wọ́. Àwọn kan wà á pè wọ́n ní akómíjẹ, àwọn kan wà tá a pè ní asùnláàtàn, àwọn kan wà tá a pè ní ọ̀dàsọyè pè bóra. Sẹ́rí ọkọ tá à ń pè ní akómíjẹ lọkọ tó jẹ́ pé ìyàwó rẹ̀ ní ń bọ̀. Ọlọ́run ní sọjọ́ láàbọ̀ fún yín. Akómíjẹ nù, ìyàwó ló fowó ọbẹ̀ lẹ̀, ìyàwó náà ló tún ṣe bẹ̀, ìyàwó ló ra gàrí, ìyàwó ló rè lùbọ́ lọ́ra sẹ̀mó náà ló tún wá ń jẹ́ tó gbé wájú ẹ. Ọkẹrẹ kan sí o tó ní òtó tó ní kọ́bọ̀ fẹ́ràn kan sí òní tìjú sí ọ̀rẹ́. Ìkejì ní asùn láàtàn, ìyàwó lọ́gbalé, ọkọ ń sun bẹ̀, kò mọ bí ìyàwó ẹ̀ ṣe ń sanwó ilé, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀dà sọ yẹ pé bóra, aṣọ ọdún ìyàwó ní ọ̀rá, bí wọ́n bímọ aṣọ tó máa ṣe kó mọ ìyàwó ní ọ̀rá, àníwò agbádá mo fẹ́ lò áhàn sítorí ẹ̀ ló ṣe wáyé ni. Ńgbà ìyàwó ọ̀jẹun ọkọ wọn tó jẹ́ pọkọ lókùn tí ọmọ jẹun ìyàwó kò dáa bẹ́ẹ̀ o. Àwọn ọ̀dàsọ yẹ pé bóra nìyẹn. Ẹ ṣọ́ra fún ìwà ahun, ẹ jẹ́ kó wọ ọbẹ̀ ọmọ pé tó wọ ọbẹ̀ ọba tí mọ̀ pé lọ́wọ́ ìyàwó yín ẹgbọ́ o, inú ìyàwó yín ò ní dùn, ó dẹ̀ máa sọ ìyàwó yín di dìndìnrín ni láàrin ọjà.
Because nígbà tó bá dà ní ọjà, nígbà tẹ́ bá kó 1,500 fún ìyàwó yín tẹ́ ní kó ṣe bẹ̀, ní 1,500 ní kó ṣe ẹ̀gúsí, kó ṣe ewébẹ̀ sí, kó fi pàmò sí, kó tún ra ẹyin kó dà sí, ẹ̀ tún ní kíni, ó tún ní àbọ̀dì àtẹ̀já, gbogbo yẹn lẹ ní ẹ fẹ́ nú ọbẹ̀ 1,500 pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, bí nǹkan dé dúró yìí. Ìyàwó yẹn wà dé ọjà, yọ wà wu ọwọ́ rẹ̀ títí títí tí ńgbà bá lọ, á tún padà, á tún lọ, á tún padà, yọ nà á tòbátò, yọ nà á ata, yọ nà gbogbo ẹ̀, kò á ní mọ tí ó ṣe. Àgbà tó bá fi kún, tí ó bá fi kún, gbogbo ìgbà ìyàwó yìí máa ń fi kún owó ọbẹ̀. Ah, ń tẹ̀ ń ṣe ò dáa o. Àwọn ìwà tó máa ń ba ọ̀rẹ́ jẹ́ nìyẹn, kẹfì yẹn sọ́kàn. Dẹ́n máa bọ́ sí apá kejì, àbájáde ìwà ọ̀dàlẹ̀. Tẹ́ ẹ bá wá ń hùwà báyìí, kí ni ó jẹ́ àbájáde rẹ̀? Tó bá jẹ́ pé ìwà tẹ́ ń hù nù lérè, ẹ má gbàgbé o, mọ̀ ń sọ̀rọ̀ lórí tọkọtaya ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́, a friendly couple, ọ̀rẹ́ ló yẹ kẹ́ ẹ ṣe. Àwọn ìwà tí ò ní jẹ́ kẹ́ ẹ sí ọ̀rẹ́ dalẹ̀ ni mo sọ yìí. Tẹ́ ẹ bá wá ń tẹ̀síwájú bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ ṣàtúnṣe, kí ni ó jẹ́ àbájáde rẹ̀? Number one, èdè àìyedè ojoojúmọ́ máa wáyé. Èdè àìyedè yóò máa wáyé ṣáá ni lójoojúmọ́. Ìkejì ò ní pé tẹ́ ẹ bá ṣọ́ra, ilé lè dílé olórogún o. Ilé lè dílé olórogún o. Tó bá sú ọkùnrin ọlọ́mọdé àrí kò ṣe dáadáa, kò lè ṣe bẹ́ẹ̀, kò lè ṣe bẹ́ẹ̀. Tó bá lọ ṣe bẹ́ẹ̀ ńkọ́? Mo gbàdúrà fún pé lórúkọ ti Jésù Kristi, ẹ̀ ní gbóúnjẹ alẹ́ yín fájá jẹ o. Because ẹlòmíì ọkàn wò títí pé ṣé ọmọ ọ̀dọ̀ tá a gba gan ọ̀dà ju ìyàwó mi gan lọ. Kì í ṣe ní tẹwà, ìwà là ń sọ o. Ń bọ̀ jẹ́ pé bí dáàdì bá pẹ́ dé gan, ó ti sùn. Mọ́mì ẹ̀ ti sùn. Ẹ̀ rọkọ yín, orún sì tún kùn yẹn sì sùn lọ. Ta ní jókòó síwájú ta? Tẹ́ ẹ̀rọ kọ yín aago 10 lù ẹ̀ tí kò ì dé. Ẹ pé nọ́mbà rí ọlọ. Ta ní jókòó wájú ta, ta ní gẹ̀gùn sínú pálọ̀ de ọkọ ẹ̀? Ẹ wá ń jẹ́ lé oúnjẹ ń tutù, ẹ̀rọ kọ yín, ẹ sì lọ sùn. Ẹ wá lọ sùn. Ọkọ tó wá dé. Ọ̀fọ̀n pẹ́pẹ́, ẹ wá tají. Ọmọ ọ̀dọ̀ náà lẹ́ni kọ́ lọ tún sí géètì fọkọ yín, kàkà kẹ́ sí géètì fún kẹ́ kọ́kọ́ dìmọ́ lọ́rùn náà, díà sí ò sí ẹ máa pẹ́. Sọmọ pé bá a bá ti gbọ́rọ̀ kalẹ̀ ní ọ̀sọ̀rú èsì tá a fẹ́ gbọ́. Wọn á tún ní kọ́ ọmọ ọ̀dọ̀ lọ sílẹ̀kùn, kọ́ lọ sí géètì, ọmọ ọ̀dọ̀ lọ sí géètì. Bàbá wa tan full light ọkọ̀ sára ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ tó ti tó náà ti sùn tiẹ̀, tẹ́ ẹ lọ sáré jí, tẹ́ ní kọ́ lọ sí géètì, ẹ̀yin ò lè lọ sí géètì. Ọmọ ọ̀dọ̀ sáré girigirigirigiri, àwọn aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ tí ọmọ ọ̀dọ̀ wọ̀sùn náà lọ sáré ló gbé lọ sí ẹnu yìí lọ sílẹ̀kùn. Bàbá wa tan floodlight ọkọ̀ sára ọmọ ọ̀dọ̀, gbogbo department ọmọ ọ̀dọ̀, gbogbo local government area ọmọ ọ̀dọ̀ ni bàbá tan náà sí. Bàbá wa ń wò báyìí pé, ha, Ọlọ́run o, Ọlọ́run ṣàánú ọmọbìnrin yìí náà o. Ọwọ́ páàkì wọlé, ọmọ ọ̀dọ̀ yìí náà lẹ́ni kó ẹ̀ tó dìde ńlẹ̀, ẹ̀ tó ní kó tó lọ gbóúnjẹ fún bàbá. Ọmọ ọ̀dọ̀ náà lọ lọ gbóúnjẹ sí orí tébù fún bàbá, ẹ̀ dìde. Ọmọ ọ̀dọ̀ náà lẹ́ni kó lọ bá bàbá tẹ́ bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀ ni bàbá ọmọ wo ọmọ ọ̀dọ̀ pé sí ọmọ ọ̀dọ̀ ẹ̀gán ọ̀wà àti ẹ̀wà wúlò ju ìyàwó mi lọ. Ọkàn ọkùnrin ìpẹ́ yí o. Ẹ fi wà, ẹ fi mú ọkọ yín mọ́lẹ̀. Ẹ lè fi wà mú mọ́lẹ̀ nulẹ̀. Ṣé ẹ gbọ́n tí mo sọ? Arábìnrin kan wà, ó lọ sọ́dọ̀ babaláwo. Ó lóun fẹ́ ṣoògùn ọ̀fẹ́. Babaláwo wá ní, ó fẹ́ ṣoògùn ọ̀fẹ́, ó lóun fẹ́ ṣoògùn ọ̀fẹ́. Ah, kí ló dé? Ọlọ́kọ òun fẹ́ràn òun. All right, kò sí wàhálà. Lọ sáàrin ọjà, wèrè kan wà láàrin ọjà tí máa ń họ ọ̀yàn lẹ́ẹ̀kan náà. Sọ ọ̀dá wèrè mọ́, ó lóun dá mọ̀. Lọ bá mú irun orí ẹ̀ wá. Irun orí ẹ̀ láfi ṣoògùn ọ̀fẹ́ fún ọ. Nígbà tí arábìnrin yẹn dé àárín ọjà tó rí wèrè yẹn, wá padà lọlé, ó wá lọ se ìrẹsì àti ẹ̀wà àti ẹran díndín àti ẹja. Ó wá gbé sínú abọ́, ó gbé sínú kúlà, ó wá gbé ó di àárín ọjà, ó wá mú sísọ̀s kan lọ́wọ́. Ó dà àárín ọjà yẹn lọ sọ́dọ̀ wèrè yẹn straight, wèrè yẹn ń wò ó bọ̀, ó sì gbóúnjẹ kalẹ̀ níwájú wèrè yẹn. Bó ṣe sí báyìí tí òórùn oúnjẹ yẹn dé imú wèrè yẹn, ọkàn wọ mọ́ra ni lọ́bẹ̀ sí jẹ́. Ní jẹ́njọ́ ló ti jẹ́rú oúnjẹ bẹ́ẹ̀, ní jẹ́ pẹ̀lú kanra, ní jẹ́ pẹ̀lú kanra, ní jẹ́ pẹ̀lú kanra. Obìnrin yẹn sì rọ abọ́ sẹ́yìn rẹ̀, ó sì mú sísọ̀s, ó sì ń gé irun ẹ̀ níbi títí ń jẹun, tí wèrè yẹn ti ń jẹ, ó sì ń gé irun ẹ̀. Kọ̀dẹ̀ wọ́rí o. Ó sì mú irun, ọjọ́ gbogbo ẹ̀ síwájú wèrè yẹn, ó dẹ̀ mú irun padà lọ bá bàbá pé irun wèrè tẹ ní kí n mú wá rè. Bàbá yẹn wá ń béèrè, babaláwo wá ń béèrè pé nígbà tó ń gé irun ọkùnrin, kọ̀dẹ̀ họ́ lè kan náà. Ó lóun ó ní, "Ah, irun ẹ̀ ní lóòótọ́ kò họ́ lè kan náà, ní kò hán lè kan náà. Ọgbọ́n wo lọ́dá sí?" Ó wá ṣàlàyé.
Babaláwo yẹn wá ń sọ fún obìnrin yẹn pé o ò nílò oògùn ọ̀fẹ́ kankan mọ́. Irú ọgbọ́n tó o ní tó fi lè múrun wèrè wá, sùúrù tó o ní tó fi lè múrun wèrè wá nìkan lọ ní pẹ̀lú ọkọ ẹ̀. Tó bá lè ní, yóò nífẹ̀ẹ́ rẹ̀. O ò nílò oògùn ọ̀fẹ́. Ẹ̀yin ara pọ̀pọ̀lọpọ̀ ṣe rí nìyẹn. Babaláwo yẹn wá ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé àbí ọkọ rẹ̀ burú ju wèrè lọ? À, ó ní rárá o. Nígbà tí ò ti burú ju wèrè lọ, tó lè mú ọ rí irun wèrè mú wá, a jẹ́ pé tó bá lè ní sùúrù yẹn, tó lè fìfẹ́ yẹn hàn, tó lè fara dà á, ọkọ rẹ̀ á fẹ́ràn rẹ̀. Ẹ má jẹ́ kí ilé ó di ilé lórogún o, kì í jẹ́ kárí gbàgbọ́ ṣe mọ́ o. Bákan náà, ìkọ̀sílẹ̀ àti ìtúká ní sábà máa ń gbẹ̀yìn irú ilé bẹ́ẹ̀. Ìkọ̀sílẹ̀ àti ìtúká. Náà jẹ́ kí n bọ́ sí kò sì yẹ ká túká. Ẹ jẹ́ á ronú àwọn ọmọ, ká tó kọra wa sílẹ̀, ẹ jẹ́ á ronú ọjọ́ ọ̀la. Ibi ọmọ bá ti wọ̀, ẹ jẹ́ á kíyèsára o. Ìkẹta ní ọ̀nà àbáyọ. One, ọ̀nà àbáyọ kúrò nínú gbódòǹró sọ tá a fi lè di ọ̀rẹ́ ara wa, tá a fi lè ṣe tọkọtaya ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Number one ní ìgbàlà tòótọ́. A gbọ́dọ̀ mọ Jésù. Sẹ́dẹ̀ tí ó bá mọ Jésù kò lè mọ̀ wáhù. Èṣù ní gbénú èèyàn. Ẹni tí èṣù nú rẹ̀ tí ó bá tí ì jáde kò sí níkàáwọ́ ara rẹ̀, yóò mọ̀ sì ṣe náà ni la fi ń wàásù ìhìnrere fún yín. Bíbélì sọnù Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 pé nítorí náà bí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, ohun gbogbo di ọ̀tun. Ẹ gbọ́dọ̀ gbàgbọ́ kẹ́ ẹ mọ̀ Kristi. Number one nìyẹn. Tẹ́ ẹ bá mọ̀ Kristi, dandan ni kí lè yín ọmọ mi dògbò dògbò. Ẹni tí ó mọ̀ Jésù ni ọmọ dá lérú. Ìkejì, ó ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ dáadáa. Ilé ìwà fẹ́ yẹn ọ̀dọ́, kẹ́ ẹ bẹ̀rẹ̀. Mo ṣe sọ fún yín níbẹ̀rẹ̀, kẹ́ ẹ tó ìgbéyàwó yín, kẹ́ ẹ tó dáadáa. Ìkẹta ni pé ẹ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo. Tí wàhálà bá fẹ́ wà nílé, tàbí nǹkan kan bá ń dùn yín, tàbí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ nílé, ẹ máa padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìbéèrè tí a máa béèrè ni pé òkè o, kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa situation tá a bára wa yìí? Ìyẹn ní ọkọ̀ yìí ìgbésẹ̀ tẹ́ gbé. Òmíràn òun ni kẹ́ ẹ máa fààyè gba ẹ̀mí mímọ́. Ẹ fààyè gba ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ kẹ́mi Ọlọ́run máa bá yín dá sí i. Ẹ máa béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni ká ṣe. Òmíràn ni pé kẹ́ ẹ máa fi ara balẹ̀ gbọ́ àgbọ́yé ẹnì kejì yín. Ẹ̀yin dádì, ó pọ́n mọ́ yín jù, ó pọ́n mọ́ yín. Ẹ yìí ní ìfarabalẹ̀ pẹ̀lú ìyàwó yín. Tí ìyàwó yín bá fẹ́ sọ̀rọ̀, ìfarabalẹ̀ gàràgàrà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín, tọkọ yín ò, ẹ̀yin ìyàwó ilé, tọkọ yín ò bá fẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ tí ń ṣe gbogbo ọ̀sán ṣiṣẹ́, ẹ má jí láàrin òru o, kẹ́ sọ pé ẹ fẹ́ bá sọ̀rọ̀. Ọmọ bí ọkùnrin mi nínú, ẹ ní jẹ́ kí wọ́n sùn. Ẹ wá àyè tẹ máa gbé ọ̀rọ̀ kalẹ̀ fún wọn. Ẹ má jẹ́ ọjà àárín òru tí wọ́n ń sùn tẹ, ẹ má máa disturb wọn. So ẹ máa gbọ́ àgbọ́yé ìyàwó yín, ẹ máa gbọ́ àgbọ́yé ọkọ yín. Ẹ má máa interrupt, ẹ jẹ́ kọ́kọ́ yín láǹdì ọ̀rọ̀ tẹ bá lèsì kẹ́ ẹ tó máa fún wọn. Kì í sì ṣe dandan gbogbo ìgbà la máa ń fèsì ọ̀rọ̀. Ọ̀rọ̀ nílé, a gbọ́dọ̀ mọlé ọ̀rọ̀. Tọ́rọ̀ bá lèsì, a gbọ́dọ̀ mọ àkókò tá a fèsì ọ̀rọ̀. Só ti yé wa. Bákan náà, ẹ máa fìmọ̀ kún ìmọ̀. Irú ẹ̀ là ń ṣe báyìí. Ẹ fìmọ̀ kún ìmọ̀. Ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó lè ran ìdílé yín lọ́wọ́. Irú message tí mò ń fún yín yìí, ó yẹ kẹ́ ẹ play rẹ̀ nínú ilé yín. Kò síbi tẹ́ ẹ ti play message yìí tí àwọn èèyàn ní fẹ́ gbọ́. Everybody ló ní ìdí ẹ̀, àtẹni tó gbàgbọ́, àtẹni tí ò gbàgbọ́, ọ̀sẹ̀ tí ò fẹ́ kí lè wọ́n tòrò. So ẹ máa wá, tẹ́ bá ti gbọ́ pé seminar kan fẹ́ wáyé lórí ọ̀rọ̀ ìdílé, tẹ́ ẹ sì mọ̀ pé ẹni tó máa sọ̀rọ̀ yẹn, ẹni tó lọ́rọ̀ ni, tí ìsẹ́ni tí ó da lé yín rú. Torí ọ̀pọ̀lọpọ̀ nílé ẹ̀ ti dàrú nítorí pé wọ́n gbọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tó tó ba yé wọn jẹ́. Irú àwọn ọ̀rọ̀ báyẹn máa gbọ́ láti ìgbà dé ìgbà. Ẹ máa lọ seminar sòtìyẹ, kẹ́ ẹ máa lọ fún counseling tọ́rọ̀ bá fẹ́ dàrú. Àwọn marriage counselor tí wọ́n lè sọ òtítọ́ fún yín, ẹ lọ bá wọn. Àìgbọ́n tán, ọ̀mọ̀ràn kan ò lè móyún ògbìn nínú karahun. Ẹ lọ bá wọn kẹ́ ẹ béèrè ọ̀rọ̀. Bọ́rọ̀ bá rí báyìí, kí ni ká ṣe? Ọlọ́gbọ́n kan kò ta omi, kò ta kókó omi sí tí a sọ. Ọ̀mọ̀ràn kan ò lè mọ yeye ẹ̀pẹ́ lẹ̀. Ẹ wá ìmọ̀ kún ìmọ̀, òye kún ìyè, then ìrẹ̀lẹ̀ láti ṣe àtúnṣe. Ẹ gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀ láti ṣe àtúnṣe. Ẹ máa ra yín sílẹ̀, pàápàá jùlọ ẹ̀yin daddy, ẹ máa ra yín sílẹ̀.
Tí àwọn yín bá sọ pé ẹ tẹ́ ẹ ṣe dùn òun, ẹ sì gbé ọwọ́ méjèèjì báyìí, ẹ gbé fún pé kó má bínú. Tó bá jẹ mọ́ ìdọ̀bálẹ̀, ẹ dọ̀nù yàrá, má bẹ ìyàwó wa, a má dọ̀bálẹ̀ fún ìyàwó wa, ẹ dọ̀n gbangba ni, á tilẹ̀kùn mọ́ nínú yàrá wa. Kó sẹ́ obìnrin ọ̀lọ́kàn, tẹ́ ẹ bá ti lè bẹ̀ ìyàwó yín, tẹ́ ẹ rẹra yín sílẹ̀ iwájú ìyàwó, ìyàwó yín máa fẹ́ràn yín, á nífẹ̀ẹ́ yín, á mọ̀ pé you are a sincere man. Ẹ má máa lo egun orí, ẹ má máa lágbárí, ẹ má pariwo láì. Bí bọ́jẹ́ pé yín lẹ jẹ̀bi gan ẹ̀ ní gbà. Àbí ìyàwó yín bá tó bẹ̀yìn lórí tí ò ṣe, nǹkan burúkú lẹ̀ ń ṣe, ẹ̀ sọkọ dáadáa, ọkọ dáadáa ìṣe báyẹn, dọ̀bálẹ̀. Tẹ́ bá ń dọ̀bálẹ̀ fún ìyàwó yín lọ́ba, ìyàwó yín gan ti kúnlẹ̀, àwọn ò nínú tí wọ́n lè fọ̀rọ̀ sí. Ẹ̀yin lẹ́ni jàngbọ́n yín ti pọ̀ jù, jàngbọ́n yín ti pọ̀ jù. Ìrẹ̀lẹ̀ láti ṣàtúnṣe náà, ẹ fi àdúrà kojú ìṣòro ìdílé. Àwọn ìṣòro kan àtọ́ yẹn pé àfi bá a bá gbàdúrà sí, Ọlọ́run nìkan ló lè bá ní dá sí. So ti yé yín, tí ìpìlẹ̀ bá ti yẹ, Ọlọ́run nìkan ló kù o. Ẹ fi àdúrà, ẹ fi kojú ìṣòro ìdílé, kẹ́ẹ̀dẹ̀ mọ ní sùúrù, ẹ wà ń bẹ̀, ẹ má sá lọ o, ẹ má kú ò ń bẹ̀ o. Àyàfi mọ́mì, ẹ má gbọ́, tó bá fẹ́ la ẹ̀mí lọ nìkan, èmi fẹ́ gbà níyànjú, tó bá fẹ́ la ẹ̀mí lọ, Ọlọ́run fi àyè tí mo lè pè ní temporary separation sílẹ̀, temporary separation but not permanent divorce. Ẹ jẹ́ n fi yẹn hàn ní ìwé mímọ́. Tó bá fẹ́ lẹ̀ ẹ̀mí lọ, tó di pé ọkọ rẹ̀ ń sọ fún ọ pé ọjọ́ kan ni màá pa ẹ́, ó lè fún ọ lóògùn jẹ. Wọ́n rọ́ dáradára, obìnrin burúkú òrò ó lò sí obìnrin. N ò tètè mọ̀ pé ìran wèrè ni mo ti lọ níyàwó. Tó bá ti dà báwọn, ẹ lè sọ pé bóró ní òbò kọ́ lọ ti pọ̀n mẹ́rù. Ẹ lè sọ pé kò lè ṣe. Ẹlòmíì tí wọ́n á gbé ọ̀nù yín, ó tó bẹ́ẹ̀. Ó kò sí tó ṣe, kò sí tó bá ńlá rí ó ṣe, mẹ́ta láàrin ò tó bẹ́ẹ̀, ẹgbẹ̀rún rí ò tó bẹ́ẹ̀. Ọ̀fẹ́ kùnú. Tó bá ti ń sọ bẹ́ẹ̀ yẹn, mọ̀ wulẹ̀ bá jiyàn, ó lè sọ pé kò ní ṣe bẹ́ẹ̀. Yá tètè gbé ọ̀rọ̀ rẹ̀ sí gbangba. Ọkọ mi ń tírẹ́tì mi, ó lóun ọ̀pá mi o. Ẹ ń bá kú ní tiẹ̀ tán, ẹ̀yin náà mọ ẹnìkan tó kú, gbajúgbajà ẹnìkan tí ó jẹ́ pé wàhálà ọkọ ẹ̀ lọ́pá, ẹ̀ ti gbọ́. Wo, tó bá jẹ́ pọ́ má mojú ni, ìbá ti tètè bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Àní ọlọ́ọ̀lọ́kọ mi dá wà, kọ̀ọ̀rọ̀ ayé sàn ju kọ̀ọ̀rọ̀ ọ̀run lọ. Kọ̀ọ̀rọ̀ ayé gan sàn ju gbangba ọ̀run lọ. Dá wà láyé kó o ṣe gbogbo tó lọ rán ọ, má jẹ́ nìkan ní ó pa ọ́ ṣáájú àkókò rẹ. Tó àjẹ́ pa àti dípà ń yọ̀ bẹ́ẹ̀ sí rẹ ni, à ń yàdá sí rẹ ni, à ń dàmí gbóná léra wa lórí. Àbẹ́ ẹ̀ tí ì mọ̀ gbọ́ nípa àwọn tí ń sáná síra wọn lára. Tó kókó tó dà báyẹn, ò lè rọ apá àkẹrù ẹ. Kó sì lọ́wọ́ àwọn àgbààgbà nú, sọ fún pásítọ̀, ẹ dákun, ohun tí mò ń kojú èmi nìkan ló yé o, mo fẹ́ yẹra díẹ̀ náà o. Tí ó bá wá fi ọ, kó wá tún ọ fẹ́, kó wá ṣàdéhùn tuntun, so that kò ní jẹ́ pé ọkàn lù sí láìpẹ́ just anyhow. Òkú ní jẹ̀bi o. Kọ́ríńtì kìíní orí 7. Àìmọ́rọ̀ débẹ̀ tẹ́lẹ̀, ìrírí ló mú wa sọ̀rọ̀ báyìí o. Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 10 and 11. Ṣùgbọ́n àwọn tí ó ti gbéyàwó ni mo pàṣẹ fún, ṣùgbọ́n kì í ṣe èmi bí kò ṣe Olúwa, kí aya má ṣe fi ọkọ rẹ̀ sílẹ̀. Ẹsẹ̀ 11 ní, ṣùgbọ́n bí ó bá sì fi sílẹ̀, kó wà láì lọ́kọ, tàbí kí ó bá ọkọ rẹ̀ làjà, kí ọkọ kí ó má ṣe kọ aya rẹ̀ sílẹ̀. Méjì tó kù ni títẹ́wọ́ gba ẹnìkejì wa. Ẹ jẹ́ á máa tẹ́wọ́ gba ẹnìkejì wa. Bóun ṣe rí ti ẹnu, ẹ tẹ́wọ́ gbà. Mọ́mì, bọ́kọ tí ń ṣe rí nu, àgbélébù tí ń nu, ẹ ṣoṣùká, ẹ gbé lérí. Mo ti gbé àgbélébù yìí o, àgbélébù kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bó wúwo màmá gbé lọ, bí ó wúwo màmá gbé lọ. Dádì kò lè máa sọ̀rọ̀ tí Jésù èdè, ó lè má bọ̀ bẹ̀ sí tí Jésù èdè. Ibi tó bá kù sí lẹ́ẹ̀mọ́ bá ṣe. Ẹjọ́ máa wà ní kíchìn ni, tí ó bá máa sọ̀rọ̀ ẹ máa bá ro, tí ìbá wẹ̀ kọ̀ mọ́ tí ń rùn, ẹ mú ìyàwó yín, ẹ gbé bọ́ sílé ìwẹ̀. Òní èmi ni wọ́n wé ọ bí ọmọ tuntun. Ṣebí bèbí lẹ́kún pera yín, bèbí ẹ̀yin jẹ́ kí bèbí gbogbo bèbí ẹ wọnú ilé ìwẹ̀ kọ́ wẹ̀ kọ́ mọ́ tónítóní. Gbogbo ohun tí ọba máa bí ọ́nú, ìwà ọmọ tó ọba ṣe lérí ẹ o, bí ó ṣe máa ṣe lọ́nu. Ẹgbẹ́dọ̀gbẹ́dẹ̀ kejì yín bó ṣe rí, bó ṣe rí ní tiẹ̀ nu. Lílépa ọ̀run, ṣètìgbọ́, lílépa ọ̀run ọ̀nà àbáyọnu. Tẹ́tẹ́ máa ń lépa ọ̀run, tẹ́ ẹ̀ bá fẹ́ wọná, ẹ máa sọ́wà hù, ẹ máa sọ́ra ṣe, tó dẹ̀ mọ̀ pé tó bá tán láyé, ọ̀run ní ó kù, a sì lè fi ayé ká fi wé ayérayé. Ibi tí màá ti dúró rèé o nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Tọkọtaya, ọlọ́rẹ̀ sọ̀rẹ̀, ọ̀rẹ́ láàmú ṣe o, àní jà mọ́ o. Ọlọ́run yóò fún lágbára.
Yóò fún yín lórí ọ̀fẹ́, ilé yín ó tòrò, ẹ ra àánú gbà o, àlàáfíà yín ó máa pọ̀ sí o, lórúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ dìde dúró ká lọ gbàdúrà.